Ó fi anybody àbí ẹ tiẹ̀ fura sí anybody rárá?
Bọ́n ṣe máa ń ṣe ládùúgbò nìyẹn o.
Ẹ wo, ẹ sà, ẹ má yẹ kí n tàn yín, ọ̀rọ̀ wọn tiẹ̀ ti sú wa.
Èèyàn bá jọ̀rún ni wọ́n. Ìyàgbọ́ oníṣẹ́ òru ó bá lóòrù báyìí, wọ́n máa ṣe nìyẹn. Bí kò máa gbé sókè, kò máa yọ sẹ́ẹ̀tì, kò máa ọjọ́ kan mi ò náwó báyìí, mo fọwọ́ ẹ̀ padà tí ó bá jẹ́ yẹn.
Ẹ kì í rí wọn.
Mi ò rí wọn òṣùgbọ́n bọ́ rí ọ́fíì kan bojú.
Ẹni bí ràn wá, ẹni bí ràn wá.
Kẹ́ni ó rẹ̀ dára èrè ládùúgbò ìṣàṣàn máa he. Kọ́lọ́n kó ṣàìní kó ṣàánú ẹni o.
Wo ọ̀gá, ẹ má dara yín láàmú. Ṣé ní gbogbo àdúgbò yìí ó ní time to everybody ti gate?
Yes.
Yes. Nílé tiwa yìí, 10 lálálẹ́ la máa ń tì. Èmi dẹ̀ ni mi máa ń tì í. Mi ń ṣe gate man o. Bẹ́ẹ̀ mi kàn elect ara mi láti máa monitor gate yẹn lálálẹ́ 10 p.m.
Ẹ máa monitor.
Oh, everybody dẹ̀ máa wọlé, máa dẹ̀ ti gate. Now ẹnìkan wà ní 10 yẹn kò kí ń wọlé. Now ẹni tí mi máa ń sọ yìí ló máa tún kọ́kọ́ kí mi láàárọ̀ ọjọ́ kejì. Mo wá sọ, mo wá monitor ẹ̀kọ́ pé ah, ń bọ́ ló gbà wọlé. Mẹ́lẹ́mẹ́lẹ́ mẹ́lẹ́ kọ́rọ́ tẹ òótọ́ ọ̀rọ̀ ní ká máa sọ òun.
Madam, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kó
Ẹnì kan sọ fún òun Mr. Sofo, a máa ṣe bí magician. Ṣé Sofo nìkan ló ń gbé bí ni tó ti tẹ́ pé tábọ́ bá ti gate ní 10 kò ní síbẹ̀.
Ìyẹn Mr. Sofo.
Mr. Sofo yìí nà. Ó rèé olódúró yìí, olódúró yìí. Tó wà lẹ̀ dárọ̀, òun ló máa kọ́kọ́ kí mi.
Ẹ dájú báyìí, kí ni gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí?
Kí ni mo sọ?
Ṣe fẹ́ máa kó bá mi láàrin èrò ni? Kí ni gbogbo insult yìí ń sìn? Ẹ wá, ẹ wá, ẹ gbálé síbi, èmi náà gbálé ni o. Ẹ dẹ̀ ń sanwó ilé tí yín mọ́ tèmi o.
Ṣoṣo máa ń wọlé ní 10.
Ẹ kí ló fi jẹ́ business yín?
O kí n kọ́kọ́ kí mi láàárọ̀ kùtùkùtù.
Mo kí n lára ẹ ṣé àti ìjà tẹ́lẹ̀ mi ṣe ní kí n.
I rest my case. I rest my case.
Kí ni gbogbo nonsense? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí ni gbogbo nonsense? Ẹ jọ̀ọ́, ẹ má implicate mi o. Ṣé ti gbọ́? Ẹ má implicate mi rárá o.
Pé o ti implicate ara ẹ.
Mr. Man.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú jàre.
No, ẹ tí lè lọ bẹ́ẹ̀, ẹ tí lè lọ bẹ́ẹ̀.
Ẹ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Ó yé àwa náà, ó yé àwa náà. Ó ní 10 yẹn àwọn kì í rí yín.
Ẹ lóòótọ́, iṣẹ́ mi mo máa ń pẹ́ ń bi iṣẹ́.
Ẹ máa ń kí wọn good morning láàárọ̀.
Àgbà tí màá tí wọn ò níjà ti tẹ́lẹ̀.
Ok. Officer, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ kàn máa bá wa dé àgọ́ wa fún àwọn questions kan sí méjì.
Èmi ń lọ bí iṣẹ́, mo ń lọ bí iṣẹ́ yẹn ní Tuesday now.
After tẹ bá kúrò níbẹ̀, ẹ lọ bí iṣẹ́. Please jọ, please respect yourself. Please. Move.
Kí ni gbogbo nonsense?
Ò bá lanu alágbá ò lè wọ́ bẹ́ẹ̀.
Ṣe rí gbogbo nǹkan tẹ dálẹ̀?
Tógìrì ò bá lanu alágbá ò lè wọ́ bẹ́ẹ̀.
Ok.
Tọ́ ni mo sọ fún yín yẹn. Ẹ̀yin náà tó kù, ẹ má lọ máa ṣọ́ géètì yín o. Ẹ má lọ máa ṣọ́ géètì. Ó yá, ẹ wọlé fún mi. Ẹ wọlé fún mi. Ó yá, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé fún mi. Kò sí tó lè ṣe lọ nìyẹn bó ṣe ń lọ yẹn. Àṣà gbé ọ̀rọ̀ mọ́dìyẹ, adìyẹ wa ń fẹsẹ̀ halẹ̀. Kí ló fẹ́ ṣe fàṣà? Ẹ́ kí ni kí lorúkọ ẹ̀? Sófó kí ló fẹ́ ṣe fúnrú àwa ẹ̀ torí pa àsòtọ́?
Ó lè ṣe mẹ́wàá. Ṣé dandan ni gbogbo nǹkan tẹ́ bá ti rí báyìí ló yẹ kẹ́ sọ? Ṣé ẹ ká mọ́ di olè? Ṣé ẹ ká mọ́ bẹ̀?
Wọ́n máa wù ẹ́ àti fẹ́ ẹ́ sí over 20 years kó tó díẹ̀ tí ẹ̀ máa lẹ̀ mọ́ ẹ lára.
But daddy.
Don't daddy me kí wọ́n máa ronú bí ọkùnrin.
Daddy, nǹkan táwa ń gbìyànjú láti.
You my friend, tí mo ní kò ṣe náà. Lọ́kọ́ tí fún mi.
Ẹ ní jẹ́ kó sọ gbogbo èyí tí mò ń sọ fún yín náà òótọ́ ṣì ní.
Mummy, òótọ́ ọ̀rọ̀ ni daddy ń sọ. Ẹ jẹ́ kó sọ.
A dà fún ọmọdé.
Ìwọ náà Àjọkẹ́, ìwọ ó dà, mo ti gbọ́. Èmi wọn kò ní ìsinmi túbọ̀ máa gbè lẹ́yìn wọn dáadáa. Tẹ́ bá ṣàtí ń jáde, ẹ máa mú jáde. Ṣé gbọ́? Kẹjọ máa tẹ̀lé ara yín lọ. Èmi sọ fún yín, mo ń sọ ti tèmi fún yín ni mo sọ fún yín yẹn. Ẹ má sọ mí dọ́pọ̀ sọ gangan o. Ẹ jọ nítorí ọlọ́, àwọn ọmọ mi sì kéré.
Sí kọ́ ọ́ lẹ́mọ̀ lè fi mi ṣe.
Máa bá yín sọ náà lẹ́tẹ̀ máa yín orí bọ́tẹ̀ máa yín orí ẹ̀ nífẹ̀ẹ́ gbọ́ ẹ gbọ́ ẹ gbọ́ sí yín.
A gbọ́dọ̀ sọ síbẹ̀ ká lè kú síbẹ̀. 20 ọdún lénìí.
Gbọ́rin lókè.
Bẹ́ẹ̀ ni a dá fún ọmọdé mọ́ mi ni.
Àjọkẹ́, Àjọkẹ́, lẹ́nu ẹ ó tẹ̀ sí da. Èmi ò ní sọ̀rọ̀. Gbogbo sórí gbogbo ìṣesí wọn òun ni kò máa tẹ̀lé. Èmi kúkú sọ fún yín, ẹ sọ̀rọ̀ ayé di justice àdúgbò. Gbogbo nǹkan tó bá ti ń ṣẹlẹ̀ ládùúgbò bá ẹ̀yin lẹ̀ mọ́tò ọbẹ̀. Tẹ bá ti yá jáde máa mú dání. Kẹjọ máa ṣe.
Ẹ máa mú dání, ẹ má bàa fẹ́ súnmọ́.
Ṣé o gbọ́? Àbọ̀ mi kankan.
Ẹ pẹ̀lẹ́ mọ́.
Ọkọ mi.
Ẹ wò, ẹ má ṣàárẹ̀ o. Ọlọ́run á dẹ̀ mú yín lára dá. Ìgbà ọdún báyìí ọdún kan ni.
Àmín.
Ọlọ́run á dẹ̀ ṣe bẹ́ẹ̀. Mo ti bá yín ṣètò àwọn oògùn yín wá. Ẹ pé ẹ bá ṣe ń lò tẹ̀tẹ̀ rí pupa ẹ̀ márùgbó ta kébé ni. Ẹ bá lò kan láàárọ̀, ẹ wò tí ilẹ̀ máa fi ṣú, kò ní rẹ̀yìn. Ṣé ẹ wá rí lè náà?
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ wá rí eléyìí. Ẹ méjì lẹ máa rí, kan láàárọ̀, kan lálẹ́, fún egungun nìyẹn.
Ọmọ arúgbó ara ta ni.
Ẹ wá rí eléyìí náà. Alẹ́ ni lẹ́yọ̀kan lálẹ́. Ṣùkúrà ṣé wọ́n ń gbọ́ o? Torí àgbàlagbà làwọn kan máa lọ sílò. Ìwọ ló máa bá wọn eléyìí. Tẹ bá lù kan lálẹ́, ẹ sùn bí ọmọ tó ń ṣe bí ni. Nígbà tá a dìde bá kan. In fact, ẹ kúkú ẹ mú ilé. Ẹ sọ pé ẹ̀kan lójúmọ́ náà ni.
Kí ni ó há síbẹ̀ yẹn?
Ẹ kó má bàa máa jábọ́ náà ṣe ṣe.
Ẹyọ kan.
Ẹyọ kan ni. Ẹyọ kan ni.
Òyìnbó ṣá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n mọ̀ ṣe ọ̀rá onípípadé.
Wọ́n mọ̀ ṣe ni. Kí wọ́n bá máa dálẹ̀.
Ẹ o. Gbogbo nǹkan fún ìlú. Bá mú ìṣe talẹ́ yìí.
Eléyìí nìyẹn.
Ìdí ń talẹ̀.
Talẹ́ lélẹ̀ ẹ̀ẹ̀kan lálẹ́. Ayọ̀ náà filẹ̀ filẹ̀ jẹ́ gbáyé. Ẹ máa yín.
Ṣé ọkọ mi?
Ẹ gbé sáà. Ṣé wàá mú díẹ̀ sí?
Ó ti ọkọ mi. Èmi náà máa ń mú mi fúnra mi.
Mọ́mí, ẹ wò ó. Ẹ jẹ́ àfihàn lẹ̀ o. Ẹ jẹ́ ń gbé fún yín mu. Ẹ̀yin ẹ ò ká bí amọ tó fi ń súre fún abiyamọ lẹ́yìn. Gbogbo tẹ́yìn ti ṣe síwájú náà ni. Oúnjẹ ọmọ òdẹ ní kúrò lẹ́nu yín. Ẹ jẹ́ pé o. Ẹ jẹ́ pé mi á gùn. Bó ṣe máa rí nìyẹn.
Ó ṣe máa di à. Mo dúpẹ́. Ìwọ náà wà rọ́mọ tọ́jú ẹ. Gbogbo àwọn ọmọ tọ́lọ́run fún aláàánú ọmọ náà máa jẹ́. Bó ṣe ń tọ́jú mi, ọmọ á tọ́jú ẹ. Agbára Ọlọ́run. Wàá bá dùnú Ọlọ́run pàdé. Àgbáyọ̀nú Ọlọ́run pàdé. Ó ṣe mo dúpẹ́. Ọkọ mi ará rẹ̀ sà. Ìrẹsà ọmọ bá dùn. Ìran rẹ̀ sà kan òbí dúdú ní gbogbo ọmọ náà fi ń bí pupa.
Mọ́mí ẹ wo bó ṣe wù mí kí n jókòó. Ẹ wo ẹ jẹ́ máa lọ, ẹ jẹ́ máa lọ. Bó ṣe wù mí tó kí n jókòó kí n máa gbọ́. Máa dilẹ̀ ṣó.
Ẹ̀mí gan mi ìfẹ́ kó falẹ̀ ni. Ọlọ́run á máa bá mi ṣàlọ́ ṣàbọ̀ ẹ̀. Ọlọ́run á pàànà mọ̀ fún ẹ ọkọ mi.
Ẹ ṣeun mà. So má gbàgbé mo ṣe ní wọ́n máa lọ àwọn òògùn yẹn, ṣó ti yẹ?
Ó dà sá, mo ní gbàgbé sá. Gbogbo ẹ̀ náà ló yé mi, bí ẹ ti ṣàlàyé gbogbo ẹ̀ ló ti yé mi. Kò sí kankan tí màá gbàgbé náà. Ẹ ṣé sá.
Wàá dẹ̀ tẹ̀lé mi sí.
Ẹ ọmọ dáadáa ni.
Ó ń ṣe dáadáa.
Ó ń tọ́jú mi dáadáa. Gbogbo àwọn oògùn yìí tó bá ti yí ẹ̀yìn ẹ̀kú báyìí, ó ti wo ohun tí wọ́n kọ sí. Ó ti mọ bó ṣe máa dùn fún mi.
That's good. Wàá dẹ̀ rọwọ́ mi. Wàá rọ̀ mi.
Ẹ ṣe má gbàgbé oògùn kọ́ mi yẹn.
Tí n bá jáde lọ́sìn, máa ní kí Ṣukúrà tẹ̀lé mi.
Á jẹ́ pé mo nílé ni tí n bá ti lè mú gáàsì méjì báyìí.
Ó mọ̀ yín lára dáadáa. Ẹ mo lè ra páálí bíi méjì fún yín. Kẹ́ra máa lò.
Ó dá ọkọ mi. Ṣé mo dúpẹ́.
Ẹ lọ́wọ́. Ẹ má fara lẹ̀ o.
Jẹ́ kí n sin ẹ.
Ah, don't you? Wáá, ẹ̀sìn mi kẹ̀. Kí ni problem ẹ náà? Ṣé kìí ṣe kúrò ẹ ti dàrú? Kí ló ń bẹ́ síwájú mọ́tò bẹ́ẹ̀ fún?
Ẹ mo yí kí n sáré búlọ́ọ̀kù rí mọ́lẹ̀ rẹ̀.
Tí mọ́tò bá gbá ẹ tó bá ṣubú ńkọ́?
Mọ́tò yẹ gbàgbé nígbòjá ilẹ̀ mi wá.
Ojú òwò ọ̀rọ̀ pé this is good for your health.
Ẹ mọ́ bínú.
Kí ló ń dùn ẹ nínú tó kàn ń bẹ́ kiri tó kàn ń bẹ́ tó, what is your problem? Torí pé wà ní àbà.
Mo yí kí n yá yọkọ̀ yìí ni. Ìyàwó orí bímọ.
Ìyàwó mi.
Ìyàwó orí ni.
Ìyàwó mi bímọ látọdún. Ìyàwó mi.
Àyè ìyàwó mi, ìyàwó mi, ìyàwó rí.
Ìyàwó ẹ bí 3 months ago kọ́ ni mo lo sọ fún mi tí mo dẹ̀ fi nǹkan ránṣẹ́ sí ẹ.
Ìyàwó kẹta rí ni.
Ìyàwó mẹ́rin ló ní.
Ìkẹrin ló bímọ.
Òun ló wá bímọ yìí. Kí ló bí?
Ìbejì kan ló bí. Òun ni wọn lọ́n jogún kò mìíràn ni.
Orí ẹ ò pé. Orí ẹ kò pé. Ó ń gbénu abúlé ń bí o kàn ń ṣe local champion. Oníyàwó mẹ́rin. Eléyìí wá yẹ ìkẹrin wá ń bíbejì. Pẹ̀lú gbogbo ètò kù, á máa ti fẹ́ tó 15.
Àwọn mọ̀ tí pé 15. Ṣẹ́rí kabakabèjì mọ̀ ló ṣẹ̀ṣẹ̀ àpé kẹrìnlá.
You are a nincompoop.
14.
Báwo ló ṣe fẹ́ tọ́ àwọn ọmọ yẹn? Nígbà tó kọ̀ bí wọn kalẹ̀, tó tí o ti kọ́ bọ̀ lápò ẹ tó níṣẹ́ lọ́wọ́.
Ṣèbí yàn bá mi tọ́ yín.
Èmi ò tọ́ wọn.
Orí tèmi dẹ̀ gbàgbé síkọ́.
Kí wàá ní mo wá tún fẹ́ ṣe? Èmi ni máa tọ́ ọmọ ẹ̀ wàá máa bímọ sí èmi lọ́rùn. Mélòó lèmi gan bí? You are a very foolish man. Bó o dẹ̀ ṣe ń lọ yìí, ìbíkúbi ló máa bí o, bí wèrè, bí asínwín, bí àwọn tó rí wọn ti dọ́ta bí tiẹ̀ báyìí.
Àwọn nǹkan tó máa bí nìyẹn.
Ìyẹn ọmọ rẹ ti ìpìlẹ̀ mi sẹ́ ni.
Irú èpè wo náà mo kàn sọ fún ẹ nì. Because the next thing sì wà ló tún ti níyàwó karùn-ún. Ìyá tún bí kan ọ̀dọ̀ èèyàn kan lọ́wọ́ tún bí fún ẹ. Bóyá bèjì. My friend kúrò lọ́rùn mi, má fẹ́ jọjọjọ mọ́ mi rọ.
Ẹ ti fẹ́ máa lọ ní ẹ sí ti bí máa ṣe kó mọ ní ọjọ́ mẹ́rin òní.
Kó mọ ta jẹ̀bi wọ̀ lónìí kó wọn kí lè mi kí lè tèmi pẹ̀lú kó wọn. Wọ́n bá wù ẹ́ kó bá sínwín.
Ẹ̀mí lọ rí mi. Ayé ní iye dá ẹ̀gbọ́n mi.
ATM ATM. Ẹ káàsán ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi àti ẹ̀yin àbúrò mi, ọmọ mi tẹ́ jókòó. Ṣe rí ẹgbẹ́ títí wa, ẹgbẹ́ òṣèlú ni, kò ṣe ọ̀jẹ̀lú. Àwa wá láti wá túnlẹ̀ pàpà wa ṣe ni. Tẹ́ bá dìbò fún wa, ẹ wo gbọ́ títì bó ṣe rí, a máa tẹ̀ ẹ́ lọ́dà. Gbogbo ẹ̀yin ọmọ skul, a máa kọ́lé ìwé fún yín. Ẹ dẹ̀ máa gbowó skul every Friday. Ọdún tí a fẹ́ ṣe yìí, àpò rice, garawa òróró àti tọ́kì kọ̀ọ̀kan la máa gbé wá sí yàrá èèyàn kọ̀ọ̀kan yín.
Kí lè fẹ́ ṣe fún wa? Fún kọ̀ọ̀kan sọ ẹ, èmi, ìyàwó mi, ẹ̀gbọ́n mi, àtàwọn àbúrò mi, ẹ̀yin la máa dìbò fún.
Àbúrò mi kékeré yìí bẹ́ẹ̀ kẹrùn wá lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ ló ní talent fẹ́ ṣe nǹkan gidi fún wa káwọn lè ẹ̀pù yìí.
Ok, ṣé wàá rí gbogbo ẹ̀yin ọmọ tẹ́ fẹ́ máa ṣe tíátà, a máa ràn yín lọ́wọ́, a máa make sure pé a kọ́ film village fún àwọn ọmọ kéékèèké tó máa ti máa kà. How are you?
O rántí mi mọ́. Àrẹ̀mú. Tàjọ ṣiṣẹ́ ní bíàkè. Ẹ má dìbò fún mi, ó lé ní máa yan. Èmi dá ẹ̀mọ̀ náà. Mo dá ẹ̀mọ̀ ìbẹ́ ilẹ̀ jí owó bíàkè. Ó lé ní máa yan. Wọ́n fi rice àti sardine àti noodles wọ́n wá fi ń tọ́ àwọn èèyàn jẹ. Ṣé ìwọ ló lówó ni àbí owó ìjọba? Ìbúwó wa ni. Ó lé ní máa yan.
Ẹ jẹ́ máa lọ.
Àlá. Ṣukura, ṣukura, ṣukura.
Kí ló dé? Kí ló dé, màmá àgbà?
Wo bá kíkọ bá kíkọ lóòrọ̀ ọ̀la, òun ò ti bá ń pe Ìlọ́lá lórí aago, òní mo ní kó fojú kàn mí ní kíá.
Màmá, ọjọ́ 4 náà ló kù kópin ọ̀sẹ̀ dé tó máa wá ń wò yín.
Mo mọ̀ pọ́jọ́ 4 ló kù kópin ọ̀sẹ̀ dé, bẹ́ẹ̀ ni kì í sì pọ̀ òpin ọ̀sẹ̀ jẹ́ kó tó fi ń wá wò mí. Àmọ́ eléyìí, omi gbóná kì í pẹ́ lẹ́nu, ọwọ́ sì pẹ́ńsà kéèkì ni mo ní kó fojú kàn mí ní wàrà ṣíṣà.
Ó dáa, bílẹ̀ bá mọ́, màá bá yín pè wọ́n, ó yẹ ẹ sùn.
Adébáyọ̀. Sir. You see, ìwọ làkọ́bí ọmọ mi. Ọkùnrin dẹ̀ ni ẹ́. Now, I need you to be thinking like a man. Okay?
Yes, sir.
You see, the biggest legacy tí any father tó lè fún ọmọ ẹ̀ ni pé kí ọmọ yẹn kó fìwà jọ bàbá yẹn. Ọmọ mi ń gbòòrò yìí. Wọ́n bá dárúkọ mi, wọ́n ti mọ̀ pé bọ́rọ̀ yẹn ṣe rí bẹ́ẹ̀ náà ni mo ṣe sọ. Kò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lánàá. So èyí tí mo fẹ́ kó cultivate nìyẹn. Má máa take decisions bí obìnrin. Má máa jókòó síbi láti máa kọ tá máa fẹsẹ̀ wọ́lẹ̀ kiri tí gbogbo wọn máa sùn sójú kan náà. No. Okay? You see, because èèyàn kì í wí síbẹ̀ kó kú síbẹ̀ o, wàá sì sọ tó náà. Tó bá tiẹ̀ máa kú wàá sọ. Tí wọ́n pé tó bá ń ṣe bẹ́ẹ̀ náà wọ́n á ṣe máa sọ pé abẹ́ ìpọ̀mọdé ìjọba bẹ́ẹ̀ n tó ń jẹ́ kí ọmọ jọba bẹ́ẹ̀ nìyẹn. Kì í ṣe pé wọ́n á wà agbádá kan, wọ́n gbé lẹ̀kẹ̀ sọ́run, wọ́n kàn ń fọ́n owó kiri. No! Ìwà ìwà, yes, òótọ́ dẹ̀ láti lékè. And that's the whole point. That's the whole point.
Má bá wọn sùn síbì kan náà, kan kọrí síbì kan náà. Alright?
Mo gbọ́ sir.
Kò jẹ́ ní tí mo fẹ́ sọ fún ẹ.
Ti gbọ́ daddy.
Má ṣọ́ o, má dẹ̀ fi jẹun o. Ọ̀rọ̀ tó máa máa rò lójoojúmọ́, wákàtí wákàtí, minute by minute ni o, títí tó máa fi mọ́ ẹ lára.
Mo ti gbọ́ daddy. Ti gbọ́ sir.
Okay?
Okay sir. Thank you sir. Mo dúpẹ́ sir. Gbogbo nǹkan tẹ́ sọ pátápátá ló yé mi sir. Mo dẹ̀ promise yín pé mo ní disappoint yín in any way sir. Sir. And daddy, mummy àti àwọn Jọkẹ́ ńkọ́?
Yes, mọ́mí ẹ pè mí, èmi ni mo ní pé kí wọ́n jẹ́ kó dọ̀la.
Okay.
Ẹ kó má falẹ̀ rìn. Tó bá dọ̀la, kó máa bọ̀. Yes.
Èmi náà ti ń lọ sir.
Adé lọ́la. Yes.
Mi fẹ́ wọnú ilé lọ daddy.
Okay.
Thank you sir.
All right o. Pẹ̀lẹ́. Ìbọn. Ta lẹ́yìn? Àti mo lẹ tí ń bọ̀. Kí ni mo ní lé tí tẹ̀ ń wá? Ẹ mọ̀ mí ni.
Bóńbò tàǹtàlà ni. Wo bó ṣe rí. God. So o tiẹ̀ jù báyìí lọ.
Ẹ ìjù báyìí lọ.
Tálákà òṣì, tálákà rádaràdà lórúkọ ẹ̀. So o tó gẹ̀lẹ̀dẹ̀, mò ń mí fín.
Níbo lẹ ti wá?
Ó tún ní kó o tún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ fáìlì yẹn la fi wá.
Fáìlì.
Bóyá nǹkan tó ń sọ kò yé ẹ. Ọ̀rọ̀ nípa fáìlì tó fẹ́ tú àṣírí ẹ̀ torí ẹ̀ la ṣe wá.
Ok, ọ̀rọ̀ yín ti yé mi. Àtọ́ bàbá ló rán yín wá. Ooo, ẹ̀yin ò mọ̀ kó lè rí. A fẹ́ dúró bí witness, ẹ fẹ́ sọ pé kò jalè. Ṣé wà ń bẹ̀ ni? Ṣé yín wà ń bẹ̀? Ó lè rí náà. Èmi lè wá ń gbé bọ̀ wá bá ẹ mọ̀ mí ni. Bullet kan náà ni mo jẹ yín. Bẹ́ẹ̀ tó tọ́, òótọ́ ọ̀rọ̀ yẹn máa dúró títí láéláé. Ntẹ́tẹ́ ṣe yóò dá o. Ẹnìkan gbówó fún yín, ẹ wá ń gbé bọ̀bọ̀ wá bẹ̀ mí. Ó máa jẹ́ òjì yín.
O tún lẹ́nu àti máa sọ̀rọ̀.
Òótọ́ ọ̀rọ̀ ò lè ní ká máa sọ ohun. Bullet kan náà ni mo jẹ yín. Ṣùgbọ́n tẹ́ ẹ ṣe yóò dáa. Ẹ̀yin gan ẹ̀dẹ̀ máa sọ́fà fún.
Irọ́ ló pa. Mi ò ní sọ́fà. Àbí wọ́n fẹ́ fi wà jọ Jésù ni? Àti ẹ̀dùn pé o ti jọ Jésù already. Náà wá gbọ́ mi. Ṣórí ẹni tó tó rán ni níṣẹ́, àtó bàbá tó tó rán ni níṣẹ́ ló rán wa níṣẹ́. Wọ́n dẹ̀ ti sanwó ẹ̀mí ẹ̀ fún wa. Tó bá tún ayé wa, tó bá ti rí ọ̀rọ̀, wà máa dákẹ́. Gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn máa ń tú àṣírí jáde. Lórí tí ẹ̀rọ, wà á sọ èyí tó kún lọ́nà.
Ènìyàn ayé yìí máa ń dóró. Ènìyàn ayé yìí máa ń ṣe bí o.
Mr. Bayo, ọ̀daràn tí à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ṣé ẹ ti rí pẹ̀lú dáàdi rí àbí ẹ kófìrí ẹ̀ ń bì kan rí?
Mo ò mọ̀ wọn, àmọ́ tí n bá rí wọn mo dá wọn mọ̀.
Ó túmọ̀ sí pé wọn kì í ṣe èèyàn kan tàbí méjì.
Wọn ò ju méjì náà lọ.
Méjì.
Méjì gangan ni wọ́n.
Anyway, ẹ kú ara fẹ́ra kù lẹ́ẹ̀kan sí i. Tá bá tún ní ìbéèrè kan sí ìkejì, àá tún padà wá bá yín. Gẹ́gẹ́ bí èkejì mi ṣe sọ yẹn, ẹ má bàrà jẹ́ rárá. Àwa ṣe ìwádìí wa fínífíní lórí mátà yìí. A dẹ̀ make sure pé a mú ọ̀daràn yẹn jáde. Ó dàbọ̀.
Thank you, sir. Ọlọ́pàá àwọn ẹ ṣe o, ẹ má dákẹ́ o, ẹ má dákẹ́ rárá, ẹ fọkàn sí investigation wọn ẹ. Yédè Báyọ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ má sunkún mọ́. Ọlọ́run àti bàbá yín múlẹ̀ dúró, ẹ pẹ̀lẹ́. Ah, àyè má nù ká o. Ẹnìjẹ́ fọ́ níjẹ́ rẹ̀ mo ṣì rí. Kò dápa lóṣù mi fọ àmúwọlé mi. Wọn fọ wọn kan wà pọ́nu mọ́lé. Ah, àyè má burú o, ẹ pẹ̀lẹ́. Kí ọdẹ túbọ̀ ṣe déédéé ilé nẹ́tàn, kẹ́lẹ́ jẹ́ ń gbọ́ o, tó wọlé mi bùkátà pọ̀ ńlẹ̀ o, ẹ ṣé o.
Dábọ̀ o.
Mummy, ẹ má sunkún mo ṣe gbọ́, Ọlọ́run á dúró tì yín, Ọlọ́run á ṣọkọ fún yín.
Ó ti tó ìyá Adébáyọ̀. Adébáyọ̀ àgbà lọ́kàn yìí o. Gbogbo tó kàn ń sunkún tẹ̀ ń gbára dálẹ̀ yìí kò lè jí òkú tó ti kú.
Tá bá wulẹ̀ sunkún látẹ̀ní dọ́là yẹn ò ní kòkú tó ti kú dìde. Níṣẹ́ ni kò mọ bó ṣe máa ṣọkọ ọkùnrin tó máa mọ tó máa tọ́jú mọ́mì àtàwọn àbúrò ẹ̀. Ẹ pẹ̀lẹ́ mọ́mì Débáyọ̀, ẹ pẹ̀lẹ́, ẹ kú àtẹ̀mọ́ra, ẹ kú sùúrù, ẹ pẹ̀lẹ́, ṣe ti gbọ́.
Mo ń bi gbogbo yín láti ìgbà tẹ́ ẹ ti dé. Mo ní ọmọ mi ń kọ́ ẹ sọ nǹkan kan. Ìwọ bàbá olóbì, níjọ́ wo ló ti farabalẹ̀ sínú ilé yìí? Ìwọ Ládégà, bí Yọ̀ọ́lá ò bá wọ̀lú yìí, o kì í dáṣẹ̀ wọnú ilé yìí. Ìyàwó Yọ̀ọ́lá rèé, àwọn ọmọ ẹ̀mí ń tà láì ṣọdún. Ìyábọ̀, àkọ́bí ẹ̀ tọmọ ọdún mélòó? Níjọ́ tó ti dáṣẹ̀ wọlé ọkọ, mi ò fojú mi méjèèjì yìí kan. Ẹ wo ohun tó bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ẹ là mọ́lẹ̀ fún mi.
Ẹ wò ó, sọ́gbọ́ tèmi, wọ́n ní àròkàn àròkàn ní mẹ́kún àsundà wá. Bí ọ̀bá sí ń tó ṣẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ ìdédé ṣẹ́ o. Wá wò ó, ewé kan ò ní jábọ́ lára igi kó mọ̀ sí mọ́ Ọlọ́run ń bẹ̀. Mo fẹ́ kó o ní sùúrù.
Èmi náà ti mọ. Ṣó o gbọ́ ìyàwó Yọlá? Òkú ẹbí ọkọ ẹ̀ kan kì í sùn ta o.
Kì í sùn tàbí ti báwo?
Ẹ́ tún wá gbọ́ o, ó ní iye oṣù tó gbọ́dọ̀ lò lábẹ́ òrùlé Yọlá. Ojú ọ̀run ṣú wẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́.
Ojú ọ̀run ṣú dẹ́dẹ́.
Ojú ọ̀run ṣú dẹ́dẹ́. Ìyọlá mi Àkàngbé.
Ẹ wo wọ́n bí ọlọ́kọ lọ́wọ́ dákun wọ́n fẹ́ràn tuntun tó bá yẹ máa sún sí i. Ẹyẹ gbà máa fún ní mi ò fẹ́ gbogbo ilé ìtọ́fẹ́ máa ṣe nìyẹn. Mo ti bẹ́ẹ̀ sọ.
Ẹ ò yà kó mi jẹ́ tó mi gara. Àgbọ̀nra ìyá mi ìyá mi pé yọ lọ́dọ̀ kùn bọ́.
Ọkàn akàn gbọ́dọ̀ máa sọ níta ni.
Ẹ kí ni nǹkan tẹ fẹ́ bá mi sọ tẹ́ ẹ lè sọ nínú ilé tó jẹ́ pé ìtàlẹ̀ fẹ́ bá mi sọ? Kí ló ṣẹlẹ̀?
Èyí ṣe gbogbo ọ̀rọ̀ àṣírí bíbélì náà sọ lójú ọmọ kékeré. A máa fàrífẹ́.
Ṣé kò sí láburú ṣá?
Sọrí láburú ni Ọlọ́run jẹ́ kí n rìn jìnnà sí a. Kàkà burú fi a nǹkan ó dáa kó dáa ń gidigidi kó lè so èmi rẹ pọ̀ dáadáa ò lè bẹ̀ nílẹ̀. Bóyá ọtí mi ọtí yìí lè máa gbọ́ fúnrẹ́fúnrẹ́ nípa ìtàn ìbírí adédèdè o. N kó jẹ́ kí akàn níláárí kí akàn níláárí ju ìyẹn kan lọ. Ọmọ dádì rí a kó jẹ́ bàbá ọkọ tiẹ̀. Sọ̀bọ̀ yémi ní last born rí. Bàbá rí a kó yá bí a nì nítorí pé mi jẹ́ ọ̀nì kó ní akíkanjú nípa ká sọ́sẹ́ oko ká fojú mú gbogbo rẹ̀. Mo fẹ́ràn sí àgbẹ̀ gan. Èmi ni mo dúró kí mo dúró bìyẹ pé bá mi ẹnì so abara bẹ gígùn bẹ mo sẹ mẹ́sọ̀sẹ́ lọ nígbẹ̀rẹ̀ ni gbàgbà wò pé kó n bá mọ̀dẹ̀ gbé ọ̀rọ̀ lẹ́ẹ̀lẹ́ ọmọ wọn lọ ọmọdé àmójútó dáadáa bí bá mi ṣe wíìlì gbogbo lẹ̀kẹ́ bí kan ní mo ṣe wíìlì rẹ̀ kò mìíràn ni.
Gbogbo ogún.
Èmi nìkan ní gbogbo lẹ̀ka ní pátá èmi nìkan ní bá mi wíìlì rẹ̀ kò. Ẹ sọ yí nígbà yá wíìlì rẹ̀ kò mi èmi náà disappoint bá mi nígbòkú mo yá tẹra mọ́sẹ́ nígbà mo tẹra mọ́sẹ́ èmi náà yá pé kí ló dá gbogbo ń bá dá kó dá mo yá fi ṣe èmi nìkan bí mo ṣe fẹ́ yàwó mẹ́rin rè ni. Sọrí yẹ kó jẹ́ àfẹ́gbẹ́yìn nínú ìyàwó mi mo dá lóko òní kó sunṣẹ́ gidi kò bá dẹ̀ rí kí n mọ̀ pọ̀rọ̀ kó wọ ọ̀rẹ́ jíso kó bá sunṣẹ́ takuntakun bẹ́ẹ̀ kó bá fi àdì parí oṣù á dẹ̀ ti parí 5,000 káàdì sèfù rẹ̀ pamọ́. Sọrí kó bá gba tèmi náà bẹ̀ bọ́ sí èmi náà yé díjú kí mi kàn bí mi nínú owó ké bẹ́ lọ́wọ́ mi kí n kàn díjú kí n kàn dá ọ lóko òní ó yẹ pé mo dẹ̀ rí mo ṣe mí wọ̀ ọ́ bẹ́ẹ̀ mọ̀ yíwọ̀ náà ọ̀rẹ́ ajíso ìwọ náà sáà mọ̀ yìí kọ́kọ́ bá kú ọkọ̀ dé kú so kí ọba ti lẹ̀ pọ̀ mọ́ mi bẹ́ẹ̀ gbogbo rẹ̀ á kàn máa lọ bó ṣe yẹ kégó ni. Ilé ya faru lùkì ni.
Ṣẹ̀ṣẹ̀rẹ̀ ń da gánbú oníkà méjì ẹ̀ náà ń yọ̀ọ̀ká. Irú ìwọ́sẹ̀ mi àrífín lẹ́gbẹ̀ẹ́ èmi ni wọ́n wá kẹnu sí 5,000 lóṣù kan. Sórí 5,000 tí wọ́n ń sọ lóṣù kan yẹn, ìlọ́po ìlọ́po ẹ̀ lèmi máa fi ń dáná nílé ọkọ mi nígbà tó wà láyé. Tí bá tẹ̀ wá fẹ́ wá fẹ́ ọkọ, tó bá tẹ̀ sọ pé tọkọ bá kú, ọkọ ní kù, ṣé ìwọ ló wá kù? Bẹ́ẹ̀ ni, ṣé irú ẹ̀ ló kù? Àrífín yẹn pọ̀. Sórí mo yá ẹ ní eléyìí tí o sọ yìí. Má jẹ́ kí lè tún ṣẹlẹ̀ mọ́ o. Ìwọ ọ̀dẹ̀ yìí, ọ̀dẹ̀ ó kàn dúdú dúdú, ó dúdú bí èṣù. Ó dàbí túbọ̀. Láyé láyé ẹ, ní ayé ní ayé ẹ ni mo sọ fún ẹ yẹn. Tó bá tún kọ irú nǹkan tó kọ sí mi léèní, tó kọ ẹnu òṣì yẹn ní agbára yẹn tó kọ sí mi. Àwa gbóòórùn rẹ̀. Ọ̀dẹ̀. 5,000. 5,000. Ó rí bó ṣe pọ́nlé láàrin oṣù kan. Mo wá nǹkan náà mi ò rí.
Èmi gan náà kan dẹ̀ tún gbọdọ̀ fi dórú rẹ̀ wẹ̀. Nígbà tèmi fi 5,000 kọ́ tèmi fi ń ṣe bẹ̀. Odidi ilẹ̀ kan 5,000 tán. Ṣùgbọ́n lágbáyé wọ̀ wúwa o. Abájọ kẹ́gbọ́n mi tètè ṣe sọ́kú. Ọ̀yàn máa fẹ́ 5,000 jọbẹ̀ ẹ̀ ní sọ́kú. Ayé rẹ̀ ni sùn o.
Ẹ̀gbin oníyọ̀rọ̀ tí àlá bá gbé ní ṣánlẹ̀, kékeré á máa gorí ẹ̀ ní. Ṣé irú Ládìgà yìí làwọn á sọ ni? I'm very sure pé wọn mọ̀ nǹkan tó ń sọ.
Bó ṣe rí gan nìyẹn, sister mi. Bóyá wọ́n dẹ̀ ti mọ̀ tí rí.
Ẹ o, ẹ jẹ́ àgbẹ̀tàn Uncle Ládìgà sẹ́gbẹ̀ẹ́ kan. Mọ́mì, ọ̀la lèmi àti Désiré ń padà sí school.
Ọ̀rọ̀ owó school yìí náà ló ń kọ mí lóminú. Láńlọ́ọ̀dù rẹ̀ ló ti ṣe bó ṣe máa ṣe lẹ́kọ̀ọ́ yẹn. Ọkùnrin tó tún wà yìí náà. Ṣe bó wúlò àwọn bóyá ó fẹ́ filẹ̀, ṣùgbọ́n sọkúsọ ló kàn wá ń sọ mi ọ̀rọ̀ rádaràda. Ó tẹ̀ ti sú mi, gbogbo ẹ̀ tẹ̀ ti pọ́kú ló mu ṣubú ìṣe wà yìí. Ó ti sú mi o.
Mọ́mì, ẹ má jẹ́ ẹ má kàn dára yín láàmú. Lórí ọ̀rọ̀ bàbá landlord tó wà lẹ́kọ̀ọ́, kúrò nílé mi ò ṣe kúrò nílé ayé o. Thank God, ilé tiwa la wà yìí. Bó tiẹ̀ jẹ́ pábúlé ni, tẹnitẹni ni o. Mọ́mì, ilẹ̀ ló fẹ́ tà yìí. Tó bá ti talẹ̀ yìí tán, wọ́n bọ́ owó ta bá rí bẹ́ẹ̀, a lè fi organize ara wa. Èmi àti àbúrò mi Désiré, a máa gbárùkù tì yín mọ́mì. Ẹ àbí kí ló rí sí Désiré?
Bẹ́ẹ̀ ni mọ́mì. Èmi àtẹ̀gbọ́n mi a ti sọ ọ̀pọ̀lọpọ̀ nínú ọ̀rọ̀ náà. Ẹ wo mọ́mì, Ọlọ́run nìkan ni kẹ́ yẹ ká fi ṣe alátìlẹ́yìn wa o. Ó ti mọ́ tó yẹ máa bá wa ṣe.
Ó dá mo gbọ́ yín. Ọlọ́run kúkú ní pa yín fún mi. Ikú ò ní pa yín fún mi lágbára Ọlọ́run. Ewúrẹ́ tó jẹ́ wá ló jẹ́ kí gbẹ̀gìrì ṣàn. Mo mọ̀ pé ká ní bàbá yín wà láyé ni. Ká ní bàbá yín wà láyé ni irú eléyìí ò ní máa ṣẹlẹ̀. Irú èyí ò ní ṣẹlẹ̀ sí wa. Ikú Bọ́lá jẹ. Ikú Bọ́lá jẹ. Ẹ̀gbọ́n yóò sì dé ni.
Mummy àti ìlú
Àwọn náà ló ń bọ̀ ẹ̀. Pẹ̀lẹ́ ọkọ mi. Ó pẹ́ ẹ̀, kí ló dé?
Mọ́mì, ẹ̀yin náà lẹ́ni lọ dágbére fún Uncle Ládìgbà. Ǹbẹ̀ tí lọ kó yọ̀ kankan.
Ẹ́ kò yọ nǹkan kan.
Kó yọ̀ kankan.
Ó sì ń dà bẹ́ẹ̀ náà ni. Ó yìí ń dà. Ṣorí lè tí mo fẹ́ kó fún yín. Màá kó fún yín. Wàá wá lọ sínú ṣọ́ọ̀pù mi. Ṣó mọ̀ pé ọjà tó wà bẹ́ẹ̀ náà kúkú tó ń kankan? Kó o kókó ta fún ìyá Péjú tó wà lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀pù mi. Tó bá ti kúrò bẹ́ẹ̀ kó lọlé. Kó lọ síbi orí wardrobe mi yẹn, wàá rí àwọn owó díẹ̀ ńbẹ̀. Kó kó pọ̀ mọ́. Ṣùgbọ́n tó bá lọ ń sìn, ọ̀dọ̀ ìyá tá à ń wà ní kó kọ́kọ́ lọ o. Torí pé náà màmá dúró díẹ̀. Kó lọ fún lówó tí mo jẹ́. Lẹ́yìn ìyẹn kẹ́ wá lọ sí school yín. Kẹ́ lọ sanwó school yín, owó tẹ́ jẹ. Ṣó yẹ tẹ́ bá ti wá ṣe gbogbo ẹ̀tọ́ pátápátá, òyì tó kù kó máa kó bọ̀ ńlé.
Mọ́mì, owó ilé ńkọ́?
Ó ń kọ́ sórí àjà. Èló ni mo kó fún ẹ tó ń béèrè pé owó ilé ńkọ́? Ṣáà ní jẹun ni tá bá sanwó ilé, àní jẹun.
Bọ̀ mọ́mì, ṣé wọ́n pé nǹkan tí bàbá onílé wa ń jẹ lẹ́nu báyìí, ó ní kọ́nà mọ̀ o. Kọ́ máa lọ jálẹ̀kùn wa kó ẹrù síta bíi tàwọn Sunday lọ́dún tó kọjá, mọ́mì ṣe rántí ṣá.
Kó jálẹ̀kùn tèmi kó kú síta. Kápẹ́ńtà ẹ̀ kò ní fẹ́ fi yín yọ̀ṣù. Wo ètè ẹ̀ dá mi lóhùn kẹ́ tètè máa lọ síbi tí mo rán yín. Kílẹ̀ tó ṣú, ìrun Jímọ̀ ló ń pè lọ́wọ́ yìí. Aago 2 ti lù. Ẹ tètè máa lọ ẹjọ́, mo fi Ọlọ́run mo fi bẹ̀ yín. Gbà lọ́wọ́ mi.
Sister mi, ẹ má gbàgbé láti bá mi kó àwọn aṣọ tí mo sọ yẹn wá o. Bọ̀dá mi, kẹ́ bá mi rán wọn létí o. Mi ò ní gbàgbé.
Ẹ tètè máa lọ ẹjọ́. Tẹ bá ti dọ̀hùn. Mo ṣàmọ̀ èmi ṣàmọ̀ pé ẹlẹ́dàá mi aṣọ yín débi tẹ̀lé. Ṣé ti gbọ́? Ó dàbọ̀, mo fọlọ́run ṣọ́ yín. Ó ṣe ọkọ mi pẹ̀lẹ́.
Ọládùn, àwọn Yorùbá bọ̀ wọ́n ní ohun tó bá yẹni ló yẹni, okùn ọrùn yẹ adìẹ rárá o. I mean, ṣé ẹ rí i pé village yẹn ó máa ti wá too local fún yín láti máa gbé ni? As in, báwo lè ṣe fẹ́ máa cope mbẹ́ yẹn?
Wo jẹ́, ó má lè ti má wà lára. Ó kàn jẹ́ wípé a ní much lọ́wọ́ ni, torí mọ́mí ò ráyè lọ ṣiṣẹ́. 'Cause ó ní oṣù tó gbọ́dọ̀ lò láti fi ṣe opó and à ń náwó every day. Even torí owó yẹn gan-an lèmi àtẹ̀gbọ́n mi ṣe wá sí Èkó.
Come on, kí ló ń jẹ́ pé ó mọ́ ọ̀ lára? Poverty, òṣì, Ọlọ́run ò ní jẹ́. Níbi tí mi bá wà, òṣì ò ní mọ́ ẹ lára. Ah ah. Anything tó bá ti need, you just come to me, tell me, máa fún ẹ now. Kí ni mo wà fún ẹ fún? Ẹ ó mọ̀ kan ṣe jẹ́ kí n poverty. Mo mọ spelling yẹn. Ọlọ́run ò ní jẹ́. Ẹ ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé gba owó yìí náà lọ́wọ́ nǹkan tí eléyìí bá máa ká kẹ̀kẹ́ tẹ́kẹ̀ fi kọ́ ojú ẹ̀. So nǹkan tó bá dẹ̀ tún kù wá sọ fún mi, so máa ṣe fún ẹ. Sórí ibi tí mo bá wà, má máa ráhùn owó. Owó yìí wà tí mi ò bá ná fún ẹjọ́, ta ni mo fẹ́ ná fún? Ṣé màá kàn máa lọ dànù káàkiri ni nígbà tí wọ́n wà lẹ́ tó dẹ̀ ní ìdòwò tó wà á sọ fún mi tí mo ní lè fún ẹ? Come on. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé àmọ̀ràn tí mo máa gbà yín sìn ni pé ẹ try láti padà wá sí Èkó torí school ẹ, you understand? So nǹkan tó bá dẹ̀ tún kù náà pẹ́pẹ́pẹ́, agbára Ọlọ́run á gbé. Owó yìí wà, ṣùgbọ́n.
Okay.
All right, my dear.
Thanks.
Well, ẹ ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó yà pé mo ní gist kan fún ẹ, but kò ní jẹ́ ibi báyìí, jẹ́ ká lọ sí bedroom.
Okay.
All right, dear. My baby. I miss you so much.
Ṣé lóòótọ́ ló miss mi?
I miss you so much. Like seriously, mo miss ẹ. Ṣorí gbogbo ìgbà ni mo gbẹ ìfẹ́ máa gbẹ. Ó máa ń ṣe bí ẹni pé kó ṣàwà lẹ́gbẹ̀ẹ́ mi all through. Oh well, jẹ́ ká dúpẹ́ fún Ọlọ́run pé o ti kúrò ní that local village, o ti wà ní city báyìí. You understand?
Kúnmi, lóòótọ́ la ti wà ní city báyìí, but àánú mọ́mì ló ń ṣe mí jù nítorí oríṣiríṣi ẹ̀gbin oníyọ̀rọ̀ eléyìí tí kò tó bá tẹ̀sẹ̀ wọn làwọn tó wà lábúlé yẹn náà fi ń lọ mú mi. Wo ìgbà tó máa kó lábúlé gan làwọ̀ tí mò ń torí ilé tó yẹ kọ́ dé sílé kò mi báyìí, bàbá onílé wa ti fi rent fẹ́ lómi.
Ọládìẹ, mo fẹ́ kó mọ̀ pé gbogbo nǹkan ló ní àsìkò. And gbogbo nǹkan tá à ń sọ yìí kò sí tí owó ṣe tì. Nǹkan tó bá ṣe tì ilẹ̀ ló ń gbé. Ó yẹ nígbà tó wò yìí wà á nà. Wẹ́ Má jẹ́ kí yẹn ba mood wa jẹ́ láàárọ̀ yìí. Jẹ́ kí n wọlé lọ, kí n lọ get àwọn kankan sí àpò mi so ká mú town lọ. Ṣé yẹ?
Ìwọ ò ṣe wọlé lọ, kó lọ kó yẹn wá, kémi lọ sí ọjà. Kí lọ get one or two things kí wá sí oúnjẹ tó wà nínú ọ̀rẹ́.
Oh, my sweetie. Oh, ṣé gbogbo àwọn nǹkan tí mo máa fi miss ẹ̀ òun nìyẹn. So mo fẹ́ kó fọkàn ẹ balẹ̀, ó ní problem. Mo fẹ́ kó mọ̀ pé kò sí ẹrù tí owó ò lè gbé. Kò lè sí nǹkan kan tí ó wọ owó lọ́rùn láyé yìí. Owó a máa ná náà ni. Nǹkan tó bá ṣe tilẹ̀ ló ń gbé. My dear, ẹ jẹ́ kí n wọlé lọ sìn, so kí n lọ fún ẹ ní owó yẹn, so wàá fi lọ get àwọn nǹkan yẹn. Mo ń bọ̀.
Ìwọ ló mọ̀, ṣáà lọ mú owó wá, lọ mú owó wá.
All right, all right. So mo ń bọ̀.
All right.
Bíbọ̀ down now. Ah ah, látàárọ̀.
Ó yọ̀ wọlé, ṣé ìwọ náà ti ṣetán ni?
Mi ti ṣetán. Kí ni mo ṣe? Wo dé mi lóòjọ́.
Ẹ̀yin ọmọge.
Ó ga o. Ẹ̀yin ọ̀rẹ́ mi.
Ọ̀sán.
Àjọlọ owó.
Ó ga o. Kọ́ mi, láti bí ìjẹrin ló ti káàmpù ọ̀rẹ́ wa mọ́lé, ó sì fẹ́ kó wá sílé mọ́ ni.
Ọ̀rẹ́ mi, ẹ ti jẹ gbogbo ayé ẹ tí ẹ rántí wa rárá.
Ah ah ah, kò rí bẹ́ẹ̀, ẹ má bínú. Ẹ ṣe mọ̀ pé omi la máa tẹ̀ ká tó tẹ̀ ọ̀rìn. Ẹ mọ nǹkan tá à ń sọ̀rọ̀ pa yìí ni. Owó ni, money, money, cash. Ó wà nílẹ̀ kó ṣe pé máa ṣe lọ lé máa lọ kó wa. Ó máa ń bá mi rìn anytime ni. As a matter of fact, mo kàn sáré ní kí n wá drop Ọládire mi. Mi ò ní pẹ́ máa lọ sìn. Ó dàbí mo rí pé ẹ̀yin náà ń jáde.
Ìyẹn ìtàwọn náà ń jáde nìyẹn.
Ẹ no problem. Ẹ jẹ́ kí n kàn máa ń wá bíi token amount bí akẹ́kọ̀ọ́ fi kí n gbé sí lára kẹ́yìn náà máa garango ó ti yé.
Ó necessary.
Ẹ jẹ́ kó máa yé wọn o pé owó ló ṣe ṣe o, òṣì ò ṣe ṣe.
Owó ni.
Ẹ̀hẹ́n. Ẹ má bínú kó kéré o, ẹ kàn bá mi manage ẹ. Ẹ ọ̀ ṣe. So ẹ kàn bá mi manage ẹ ṣe gbọ́. Ẹ sweetie, sórí tí n bá ti délé, oh yeah, so máa fún ẹ ní call.
There. Alright.
All right, bye bye.
Bye.
Okay.
Ọ̀rẹ́ mi.
Ẹ́ sọ fún mi, kí ni problem ẹ? Irú ìrìnkúrìn wo nìyẹn? Mo débí ìjẹta, mo ò bá ẹ. Bẹ́ẹ̀ náà ni lánàá àti lẹ́nìí. Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Irú ìwọ nìyẹn?
Ẹ̀gbọ́n mi, ẹ pariwo náà. Ah ah, ẹ tẹ fún mi láyè láti explain rárá.
Èmi pariwo? Ìwọ wojú èmi bluntly, ó sọ mi pé mi pariwo. Ah, ṣé tí mo bá sún ẹ, tí mo gbá ojú ẹ, sórí tí mo bá bù ẹ, ó máa mọ̀ sára. Ẹjọ́ ẹ̀ pọ̀, ṣẹ́jọ́ ẹ̀ wá ni. Ìgbà tí wọ́n náà ti ń rìn ìrìnkúrìn, ó ti gbé gbàrà nù. Ó wá ṣe bó ṣe mú ẹ, ó ń ṣèlànà káàkiri ẹran ìṣẹ́ níwò. Kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀. Mo ò dẹ̀ ní ṣe jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ jẹ́ kí jó yí ẹ nínú ọgbà yìí.
Bọ̀dá mi, ṣé èmi lẹ ń pè lónírànù àbí?
Díẹ̀, mo ò mean ẹ̀ bẹ́ẹ̀. Má bínú sí mi. Ṣé bó mọ̀ ẹ́ pé kí gbogbo ẹ lè dá náà ni mò ń sáré ẹ̀ kiri fún? Ìwọ náà wo irú àwọn ọkùnrin tó rí ń ta yẹn. Ó kàn máa fún ẹ lákàrà wá gbọ̀nyin lọ́wọ́ ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, I'm very sorry. Ẹ jọ̀ọ́.
Ṣebí network ni kò síbi tí mo wà. Ọ̀dọ̀ boyfriend mi tí máa ń sọ̀rọ̀ ẹ̀ fún yín yẹn náà ni mo lọ nà. Ẹ wò, ó dẹ̀ ń try o, ó ń gbìyànjú gan.
Dúró, dúró, dúró. Di owó yẹn mú kó lò ó fún nǹkan mi. Lóòótọ́, a need ẹ̀. Àmọ́ just keep the money. Gbogbo eré tí mò ń sá fún ẹ ní pé kó rántí ọmọ ẹni tó ń ṣe. Jọ, nítorí Ọlọ́run, ó mọ̀ pé ọ̀dọ̀ ẹ lọkàn mi wà. Ó dẹ̀ mọ̀ pé gbogbo ìyànjú wa ni kí ìyá wa lè jẹun wa. Jọ, nítorí Ọlọ́run, má bínú sí mi.
Ayé lọ́nìyàn jẹ kéèyàn tó jọ̀rọ̀. Kí ló ṣe ọkọ̀ ká ọ̀rọ̀ yìí kan fún ọ ní wọn bá mọ̀ mímọ̀.
Kí nìkan náà?
Kọ́yìn yà á bẹ̀ ká má ṣe fàájì. Ìwọ náà mọ̀ ká ọjọ́ Gba wọn mọ̀ mímú.
Kí ló sọ náà? Mi gbọ́ ẹ sọ dáadáa náà, sọ béèyàn gidi. Mi gbẹ́ díẹ̀.
Àyìn kan sọ fún ya Fatima wọn bá mú kan fún ọ.
Ṣé kò lè sọ gidi ni? Mi gbọ́ ẹ, mi gbọ́, mi gbọ́, mi gbọ́.
Àbáyé mi ṣe ọ̀rẹ́ mi ni. Àyíké ya Fatima fún ọ.
Ooo! Ah, mo ti gbọ́ ẹ.
Ìgbọ́ ya gbọ́ kí ló ṣe ọkọ mi ṣe bẹ́ẹ̀ ni ó lọ́dọ̀ orí.
Gbọ́kọ̀ tó ń sọ náà wá ní tí kókó mi mọ́kò tó ń ṣẹlẹ̀ ni kí n máa kó tó máa bí. Wò fún mi ní díẹ̀ díẹ̀ àbọ̀ pa ẹ̀yìn ẹni tí ń ṣáà fún mi ṣá nǹkan fi.
Nǹkan mi sọ̀rọ̀.
Yé!
Kí ló dé? Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ gbá yìí lọ.
Yé!
Kí ló dé?
Gbóyà ọ̀run.
Ìrà wọn bú. Ṣé
Abọ́kọ mi.
Ah!
Ìyàwó dé.
Hey!
Ó gbà fún ọ. Ẹ pẹ̀lẹ́. Jábà àbọ̀ ọjà jókòó jẹ òjò sọ́sọ́ gbẹ̀gẹ́gẹ́ gbọ́dọ̀.
Kí ni?
Jẹ́ kí ìyàwó mi jókòó máa bọ̀ níbi, máa bọ̀ níbi.
O ti róbìn ó máa gbọ̀n.
Ìyàwó mi rè ni. Ó gbà fún ọ. Báwo ni gbogbo rẹ̀? Ẹ mo mi ṣe fàájì níbi yìí.
Mo ti lọlé, mo ti béèrè yín. Wọ́n júwèé fún mi. Ẹ ra.
Yéè! Ok.
Wọ́n mọ̀ dá lóhùn ayé mi ṣe ní tiẹ̀ ní o. Báwo ni gbogbo rẹ̀? Ó gbà fún ọ.
Ọ̀gá yín náà lẹ́ni wá. Mo ti lọlé, wọ́n ní wọn ẹ̀sìn lé. Wọ́n bá júwèé bíbá fún mi ni mo ṣe wá bá yín.
Kí n bá ìlú lé ní táìmù gbàdọ́gbá yìí mi lé ní. Fàájì àmà olúgbòrò màá yálìkì mọ́kànkàn yàrá màmá yín mo mi ṣe fàájì. Ayé mi sùn rárá rí ni.
Lórí ọ̀rọ̀ ilẹ̀ tájọ sọ ni òun ni mo ṣe wá.
Mo ti gbàgbé. Ìwọ ọmọbìnrin yìí, èèṣì ẹwà nìkan lọ́rùn mi jíǹkì rẹ o. Àṣẹ ìlọ́kì rẹ rèé. Onílọ́ọ̀kì àfi bí ìyá mi láyé mi sọmọ sọrí kọ̀ọ̀yàn bá yàn láyé yẹ̀kẹ́ bí ọ̀sẹ̀ yẹn wà kódà ọtún yẹn gbogbo ohun kó sùn ọ̀. Star rẹ ó dá bàjẹ́. Sọrí kọ́nìyàn bá bímọ láyé kí n máa wo súra rẹ o. Súra rẹ dáa. Nítorí sọrí gbìmọ̀ yá mi bọ̀rọ̀ rẹ kí mo sọ fún ọ̀nì kó fẹ́ ra lẹ́nì. Kọ́ máa pọ̀rọ̀ ọ̀nílọ́ọ̀kì láyé. Ọ̀nílọ́ọ̀kì torí gbèmí ká àtàlẹ̀ mi òun pẹ́lẹ́ síbẹ̀ ni mo ta. Ṣùgbọ́n ní mo pàdé ọkùnrin ǹjọ́ ọmọ wọn sọ fún mi. Àwọn kí n bá rí kó bá jẹ́ odidi plọ́ọ̀tì kan kó pé gẹ́gẹ́ kó pé kéèsè yan mí bu ní lẹ́kọ̀rọ̀ lẹ́kọ̀rọ̀ kó pé dáadáa yóò ara lòdìdí ẹgbẹ̀rún mẹ́wàá 10,000 ló yóò ara tán mo yá dúró mo yín.
Ẹgbẹ̀rún Ló fẹ́ ra kíni?
10,000 ni. Odidi o.
Ló fẹ́ ra kíni nǹkan náà?
Ẹ plọ́ọ̀tì lẹ̀kan ni.
Ṣé tẹlomi àbí tọ̀dọ̀ wa?
Ìyá afẹ́ tà ní náà ní títí ọkọ rẹ.
10,000 fún plọ́ọ̀tì ilẹ̀ kan. Kí ni wọ́n fi ṣe?
Ó tún fẹ́ àlàyé kún o.
Kí náà fi sí?
Sọrí dígbì ó tún yá sọ̀rọ̀ sí fọ́dà. Ó fi explanation kó yí kí òun bá rí lẹ́rìn kó bá pọ̀. Ipe bíi káfẹ́ta bíi plọ́ọ̀tù mẹ́ta ọ̀ mẹ́rin àyàkéyà ọbẹ̀ márùn-ún yóò wá gbìyànjú. Yóò ara ní bíi ẹgbẹ̀rún mẹ́jọ mẹ́jọ. Yí ká bá yàtà bíi márùn-ún ni sọmọ yí ká bá pa ẹgbẹ̀rún mẹ́jọ bíi ọ̀dọ̀ márùn-ún pọ̀ ó dé.
Bọ̀dá òkè mẹ́sì àbí kí lẹ̀ ń jẹ?
Kí ọba fẹ́ bá mi ṣeré lásán òun ni ọyẹ́ pè mí ní òkè mẹ́sì. Ṣùgbọ́n kó bá jẹ́ ọ̀fẹ́ pè mí gẹ́gẹ́ bí bàbá ọkọ rẹ kọ́ ìbọ̀dá ládẹ́gà.
Èmi ò tẹ̀ fẹ́ pè yín ládẹ́gà àbí ládẹ́gà tẹ̀ ń jẹ́. Ṣẹ́rí ẹ bá mi sọ fẹ́ nìyẹn pé ó lè jìbìtì ni, ó lè olójú kòkòrò tí ò mọ yìí, kò mọ yìí nǹkan tó fẹ́ rà, ó mọ yìí ẹ̀, ó kàn fẹ́ fọwọ́ lágbá mi lójú ni. 10,000 owó kí ni? Ó ti wáyé tó bá pọ̀ sí 88,000. Owó máa ń jọ yín lójú, ẹ máa ń ka àmọ́ owó gan. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run mo fi bẹ̀yìn mi ò ta. Tí bá rí ẹni tó dángájíá tó ní owó gidi, bẹ́ẹ̀ ni mo sọ wí, tó ní owó gidi tó mọ yìí ilẹ̀ tí mo fẹ́ tà, máa tà fún lówó tó yan tó ṣe gbọ́ lẹ́nu tó ṣe kà.
10,000 kéré.
Ẹgbẹ̀rún láì ṣe pé mo fẹ́ rẹ́ǹtì ilé. Tí bá tẹ̀lé fẹ́ rẹ́ǹtì, owó kms àbí kí lẹ̀ ń pera yín? Mo fẹ́ bá yín sọ̀rọ̀, mo fẹ́ ṣàlàyé nǹkan kékeré fún yín. Gbogbo ìgbà tó bá ti fẹ́ máa bá mi sọ̀rọ̀, ẹ má máa fọwọ́ tọ́ mi mọ́. Ṣé o sì?
Omi rìn ọ̀rìn.
Ó rìn mí ibìkan sọ́wọ́ yín ó rìn mí lára.
Ó yẹ kéré.
Ẹ jẹ́ kó bó ṣe ń ṣe yín lọ.
Ẹ má bínú lọ jẹ́ ìyá Fatima.
Ẹ jẹ́ lọ.
Bá mi fún níwèé mọ́.
Ẹ lọ kí la fi jọra pẹ̀lú kọ́tẹ́ mu.
Tẹ̀dúnà kí ló wá ń ṣe wọ́n tó wá ń ṣe bí ajé oníṣàbẹ̀ yẹn?
Ẹ̀yin náà kó bá jẹ́ yẹ ẹ̀gbọ́n ẹ̀ ṣe ń yẹ kẹsì dáadáa ń gbó yẹ kẹ́kẹ́ máa tàkiri lẹ́yìn lẹ́mẹ́ta. Ṣé kó bá jẹ́ yẹ tí bá mi rọ́jẹ̀ sí sọ fún ṣé bí ẹwà rẹ ṣe rí ìṣó yẹ kí bá bínú? Ǹgbẹ́ iná kò jẹ́ ihun kó yẹ kẹ fi pọ́n kọ́sọ́mà lé ń burúkú lẹ́ fi mi pọ́n bóyá di títí bóyá afọ́jú de èsì jẹ́ kó ti yà dédó rẹ̀ orú burúkú oyún ríra ọ̀ mímọ òrà ẹ̀ náà gbé sídi kó mi rí gbogbo rẹ̀ lẹ́mí yí pélébọ̀ kélébọ̀ kẹ́mi yí lọ sọ́tún kẹ́mi yí lọ sósì. Ìyàwó mi ló bínú lọ ni o. Ìyàwó mi òun lọ rí kó bínú lọ ni.
Kí ni kan náà?
Ìyàwó mi ló bínú lọ ni.
Ooo, kí ló máa ń ṣe é náà? Ìyàwó ẹ bínú lọ. Kò bẹ́ẹ̀ sọ àbí? Mo gbọ́n náà mo kọlu scope fún ẹ, má wọrí. Ìyàwó ẹ ti bínú lọ àbí?
Ọtún gbọ́.
Wàá rí jọ mi, má wọrí. Wàá lọ lónìí, wàá rí jọ mi.
Ọ̀dà ayé mi rè àti rẹ̀ ní sá da, ayé rẹ̀ á ní da, ayé rẹ̀ á ní da.
Ayé rẹ̀ ní da.
Ẹ pé.
Ẹ sọ gbọ́.
Desire, kí ló ń ṣẹlẹ̀ náà? Desire. Kí ló ṣe?
Báwo ló ṣe ń ṣe ẹ́? Torí ká tó lọ sí lecture room ló ti ń lọ́nu mọ́lẹ̀. Orí èdè látún ti dé bẹ́ẹ̀ yìí.
Kò sí nǹkan kan, ó kàn rẹ̀ mí díẹ̀.
Ó kàn rẹ̀ díẹ̀. Ó jẹ́jẹ́ wọ̀bùn ká lè daṣọ rẹ̀. Níbo gan ló wọ́ sí lára ẹ látàárọ̀?
Àní kò sí.
Actually, Lizzy lorúkọ tèmi.
Lishi.
Lizzy.
Mo ọdẹ sọ́ọ̀tì rí.
Ṣé rí ìgbà tẹ̀ ń wọlé bọ̀? Ṣé rí aṣọ yìí, aṣọ yìí kọ́ lọ́n kó má fi wọ́n gbogbo wa.
Àmín.
Ṣé rí fìlà tó wà lórí yìí pé èèyàn ṣe máa ń gbé fìlà tó máa ń yí èèyàn báyìí. Aṣọ tó dúró lọ́rùn yìí, Ankara, Ankara for that matter.
Ayé mi ló dáa tó yé.
Wọ́n á wò pé ọkùnrin máa rẹwà o. Ṣé aṣọ ọrùn yín ni mo fẹ́ sọ ni? Aṣọ máa yẹ yín o. Ṣé ni mo wá wò pé dájúdájú èèyàn yìí, èèyàn yìí lè máa jẹ́ àbí dán.
Babe, gbàgbé àwọn eléyìí. Ajá Lẹ́kì ló ń ta nìyẹn.
Ẹ gbọ́.
Ìyá rè ilẹ̀ bá mi náà mi dárúkọ ni o.
Ilẹ̀ bàbá tí
Èèyàn bí àjà ilẹ̀ bá mi lókè bẹ̀ sí. Èmi náà ṣe pè mí lókè bẹ̀ sí.
Are you serious?
Orúkọ orúkọ là á pe orí ilẹ̀ kó bá ayé pè ní Lẹ́kì. Ìyẹn tún pè lẹ́kàn ní sẹ́kọ̀. Àtúnyẹ pè lájà. Ẹlẹ́gùsì bí wọ́n bá ṣe lọ́ra tó nílùú rí àhà la ṣe sọ ọ́ lórúkọ.
Oh, Ọlọ́run máa bless you.
Ó bẹ̀.
You are so blessed.
Ọlọ́run àgbẹ̀ ilé ìlẹ̀ ṣe pọ́n mi lé.
Ẹ ṣe, ẹ ṣe. Ṣé wá rí gbogbo nǹkan tó yẹ kẹ́ sọ òun ni Don ti sọ fún mi. Ṣé rí àwọn ọrọ̀ ajé tí èmi fẹ́ polówó ẹ̀ fún yín? Tẹ́ bá mọ̀ wípé ẹ lówó ẹ̀ lọ́wọ́, èmi ò ní fẹ́ kẹ́ go into it. But tẹ́ bá mọ̀ wípé mi ò ní problem nípa owó, ẹ máa tọ́jú mi. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní ṣèpolówó àwọn ọjà náà. Bẹ́ẹ̀ ni sá.
Babe, ilẹ̀ là ń sọ yìí, ilẹ̀. Èlò lówó, èlò ló fẹ́ gbà?
Ẹ mo mọ̀ wípé iye tí mo fẹ́ gbà kọ́, I'm talking about my body. Ṣé rí ìpolówó ọjà àkọ́kọ́ òun lélẹ́yìí tẹ́ ń fojú rí? Ṣé rí eléyìí sà? Bó ṣe wà kékeré lẹ́rí yẹn o. Tí n bá ṣí apá bí àti apá bí, ohun tó kù níbẹ̀, àgbàyanu mà ní. Bóyá kí n fi ọrọ̀ ajé tó kù, bóyá kí n tún fi wọ̀n mí. Ṣé rí tí mo bá dúró báyìí? Tí mo bá dúró báyìí, ọmọ dúró mi ò mọ̀ bóyá ẹ rí o.
Mo mi rí náà.
Ṣé wàá rí tí mo bá kẹ̀yìn sí, èmi máa ń láì pé kí n mú nǹkan nílẹ̀ báyìí. Àbí kí lẹ wí sà?
Ẹ wọ́n ẹ ti mú, ẹ ti mú, ẹ mú, ẹ mọ́ mú nílẹ̀ o.
Kí lẹ wí?
Ilẹ̀ burúkú rẹ.
Torí mo máa ń láì kí n mú nǹkan nílẹ̀ bẹ́ẹ̀ yẹn, mi ò mọrú àwọn àṣà tẹ́yìn lè fẹ́. Ẹ wò mí, ẹ wò mí, bóyá kí n tún súnmọ́ yín. Bí wípé kí n jókòó sí ẹsẹ̀. Ṣé báwo lẹ ṣe fẹ́ sí?
Ẹ ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Ní ẹ lè dì mí lọ́wọ́ mú.
Níbo sí
Òun rèé. Gbogbo bí bàbá
irọ́ ẹ̀ inú mi dùn ní kí ló ní bá dùn ẹ̀yàn pariwo nígbà mi lẹ́kọ̀ọ́.
No, mo fẹ́ kẹ́ wà ókè, mo fẹ́ kẹ́ feel free ni. Mo fẹ́ kẹ́ feel free because kò yí sí láti gbowó Lẹ́kí.
Owó Lẹ́kì rẹ̀ ẹ ṣe mo fẹ́ kú ń pa bàmí ní mẹ́fẹ̀ẹ́ kí n pa mẹ́. Sẹ́rí ilẹ̀ ẹ̀sìn náà ni.
So bí how many acres lẹ sọ pé ẹ fẹ́ fún mi báyìí?
Ok, sẹ́rí gbogbo ọjà kẹ́ fífi hàn mí náà gbogbo ẹ̀rọ agbára ilẹ̀ ká o, ó bẹ lọ́ọ̀rì à gbogbo ibi kan dárúkọ kò yìí ni, ṣùgbọ́n kinní kan ló surprise mi. Ẹ̀ kíni ìyá ẹgbẹ́ mi kan ló ṣègbéraga kò mí yóò rẹwà lóbìnrin ọdún gómìnà bá yìí kí n ò lóòótọ́ gẹ́gẹ́ bí mo ṣe ó ikú ẹwà rẹ̀ lọ́pọ̀ ẹ̀gbọ́n mi.
Bọ̀ wọn bí dá tó ilé yìí o.
Ẹ yà mọ̀ nǹkó fèrè mi fẹ́ kó múnú bí mi gan kí mo yẹ sọ̀pọ̀lọ́ lágbáyé rẹ lọ.
Ìyẹn kẹ̀.
Ẹ yìí kíni ẹ gbọ́ lóòótọ́ nílẹ̀ Yorùbá kọ́kọ́ bá kú.
Kẹ́ni,
Ọkọ ní kùnà.
Ẹ gbọ́.
ẹ̀yin náà tọ́ kẹjọ kọ lọ.
Ẹ ṣe jáde sọ̀pọ̀lọ́ ní gbáyé rí òun kí mo sọ fún ìyàwó ẹ̀gbọ́n mi rẹ ni o, bó ṣe yé mi ìṣe ọkọ kúkú rẹ ni. Ẹ gbọ́ kí ni mo jẹ́.
Tẹ́yàn bá wò dáadáa, ìyá rí pé ẹ tọkọ, ẹ tún jọkọ lọ. Bó ṣe rí ẹ ní problem pẹ̀lú mi o, èmi máa treat yín gẹ́gẹ́ bí ọkọ.
Torí èmi máa ṣe tó jẹ́ pé màá tún máa pè yín ní baby. Torí orí ẹsẹ̀ mi báyìí ni màá gbé yín sí tí màá máa fún yín ní ọmú mu. Ìdí nìyẹn tá a fi máa ń pọkùnrin ní baby because ẹ ṣe máa máa mú wọn mú láyà mi. Bó ṣe rí nǹkan tó wà important ni pé ṣe rí 2 acres of land tèmi bá yín sọ yẹn oníkẹ́kọ̀ọ́ make available for me. Ṣé tí a bá ti ṣe yẹn fẹ́ mi, I'm alright, I'm good.
Dọ́ọ̀nù ẹ bá jẹ́ ká tó yá kọ́ọ̀tì kóòtù rẹ̀ náà kọ́ ní tó bẹ́ẹ̀ ní lóyìnbó ṣe sọ nìyẹn.
Ìyẹn ń ṣe wàhálà.
I'm talking about 2 acres of land.
Ó kéré ọ̀hún.
Ṣé kó kéré? Dọ́ọ̀ yóò kéré.
Barman, ẹ jọ̀ọ́ fún mi ní cigarette.
Ẹ wọlé tó jẹ́ yèyí.
Mo fẹ́ fa sìgá nìyẹn.
Ah ah. Irú ìbéèrè wo ló ń bi mí yẹn kàn mí? Ṣé mo lókè mi lẹ́yìn ẹ̀ ni? Ìwọ ni of course.
O lóyún fún mi.
Ẹ̀hẹ́.
Èmi ni mo lóyún ẹ̀.
Ẹ̀hẹ́.
Ẹ̀wẹ́, ìyẹn ò kí ń ṣe problem. Sórí nǹkan tí olówó wà nínú ẹ̀, oyún or whatever, mo máa try láti delete ẹ̀ fast fast ni.
Delete.
Yeah.
Kí lọ ṣẹ́yìn ló sọ fún mi yẹn o.
Uh-huh. Ah, baby, tó bá yẹ pé owó ni, ìyẹn ò ṣe problem, nǹkan kékeré lówó, ó ṣe wàhálà.
But ẹ̀mí tèmi tèmi máa lose, ó ní wàhálà ni, àbí? Àṣé ìfẹ́ tó fẹ́ adìyẹ mi ò dénú.
Oh, baby, come on. Má máa ronú báyìí. Má máa ronú báyìí now. Sórí plan tí popsi mi tí wọ́n ní fún mi àti ìyàwó tí mo bá fẹ́ fẹ́, ó ti ju gbogbo eléyìí tó ń sọ yìí lọ. Yes. Ah, mi ò lè foyún ṣe wedding. Kò tẹ̀lé ìlànà wa. Ẹni tí ó bá gbóyún sínú fún mi, a gbọ́dọ̀ ṣe wedding. After wedding ló gbọ́dọ̀ lóyún. And again, tó bá tún wá lóyún tán, abroad ló máa lọ bí sí. Ọ ó yá, jẹ́ kí n gbọ́. Ṣé ìwọ, ṣé o ní passport débi tó máa ní visa, débi tó máa sọ pé o fẹ́ fò fẹ́ travel?
Ah ah. Kí wàá ní gbogbo ìtumọ̀ ìròyìn aláwìyé tó ń sọ fún mi yìí kàn mí? So ìfẹ́ tó ní sí mi leléyìí. Ah.
Baby, baby, ó wá fẹ́ máa sunkún nìyẹn. Ó fẹ́ máa sunkún. Ó yá, máa sunkún, my dear, máa sunkún. Sórí gbogbo nǹkan tí mo ń ṣe yìí, mo kàn fẹ́ fi dán gbàgbọ́ ẹ̀ wò ni, mo ń try láti pull leg ẹ ni.
Don't lie for me, don't lie for me.
Yes, come on. Sórí, ó dà pé o mọ̀ ni o, jẹ́ kí n jẹ́ kó yé ẹ. Ìwọ ni ìfẹ́ mi, ìwọ ni ìdùnnú mi, ayọ̀ mi. Ìwọ sọ pé tí mi ò bá tí gbóhùn ẹ lójúmọ́ kan báyìí, ó mọ bó ṣe máa ń ṣe mí ni. Ok, látijọ́ tó ti wá wá sílé mi báyìí, jọ, ṣé o bá obìnrin pàdé níbà àbí o rí nǹkan kan tó tẹ̀ jọmọ́ tóbìnrin bí? Ìwọ ló nílé mẹ́ẹ́n. So mi ì fẹ́ kó wà worried rárá, ó ti yé ẹ. And gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí náà sìn, nǹkan ìdùnnú ni. It's called for celebration. Jẹ́ ká celebrate ẹ̀, má sunkún mọ́.
Are you sure?
Yeah, yes. Jẹ́ kí n wọlé lọ sìn, kí n lọ bẹ get wine, ká fi celebrate ẹ̀.
Okay.
Let me kiss my baby. Ah, I'm coming, coming, coming. Mo ń bọ̀. All right.
Oh, serious? Ah, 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 pẹ̀lú mi. Kí ló dé tó sáré ṣe báyìí?
Débáyọ̀, Débáyọ̀, o tún ti ń wo time. O ti fẹ́ máa lọ nìyẹn o.
Báwo lè ń sọ̀rọ̀ báyìí pẹ̀lú mi? Ṣe bójú ẹ lọ ṣe pè mí lẹ́ẹ̀kan pé mo ní test láàárọ̀ yìí.
Mi ò jiyàn pé wọn pè é pé ò ní test, àmọ́.
Àmọ́ kí ni? Pẹ̀lú mi, ó ti wùn èmi náà ká ti jọ wà gẹ́gẹ́ bí lọ́kọ àti láya. Ìgbà mélòó la fẹ́ fi parí nǹkan tá à ń ṣe? Ẹ́ ká ní kò ń sọ̀rọ̀ òwe wa tó ṣì ń fà wá sẹ́yìn ìwọ̀nba. I can't wait bí ká ti jọ wà pọ̀ ni.
Like seriously?
Seriously.
Débáyọ̀, ìjọ jẹ́ mọ̀ pé bó ṣe ń ṣe ajá báyìí ló ń ṣèrò díẹ̀ o. Bó ṣe ń ṣèwọ Débáyọ̀ ọkọ mi.
Desire, báwo ló ń ṣe báyìí náà? Ẹ́.
Mo kàn ń gbàládùra ni pé kó má fojú mi sọ́nà.
Ọ̀ ojú ẹ̀ sọ́nà kẹ̀. Òun náà nìyàwó mi, èkúrọ́ yìí lálábàákú ẹ̀wà. I have a concern.
Okay.
Ah, Desire ló ń pè é.
Hello, Desire. Oh, Bímbọ́, báwo? Kí ló ṣe Desire? Oh, ok, mo ń bọ̀, màá débẹ̀ yẹn sìn. Ẹ ní sùúrù, ẹ jẹ́ n dé, màá débẹ̀ yẹn sìn. Alright, ṣe.
Débáyọ̀.
Ẹ dẹ̀.
Kí ló ṣe Sister Desire?
Oh, má dá Desire lóhùn, bó ṣe máa ń yọ̀ ohun ti ẹ nìyẹn.
Ah, mo máa ní láti tẹ̀lé lọ nìyẹn.
Ẹ má dá rẹ láàmú, wọn kí Desire kẹ́ra, ayọ̀ ẹ pọ̀, jẹ́ kí n sáré yọjú sí i.
Alright.
Eh, and I will feed you back.
Kò sí problem.
Ṣó ti gbọ́? Ṣé dẹ̀.
Débáyọ̀, so o kò fẹ́ máa lọ just like that?
Báwo ló ti yẹ bẹ́ẹ̀ kí n lọ? O gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ń sọ, I have to quickly rush there.
Débáyọ̀, I know, but you have to do your duty.
I think that one is okay.
Yeah, I'm okay.
All right, I'll keep you informed.
All right, mo fọlọ́run sí ẹ, o ṣe dé.
Ṣeun.
Okay, máa pọ̀ lẹ̀. Ẹ bá mi pé bọ́dá mi. Bọ́dá mi o.
Bí mẹ́ta báyìí mo ti pè wọ́n sí, wọ́n làwọn ti fẹ́ débi báyìí náà sọ. Wọ́n ti fẹ́ débi báyìí, wọ́n gbé kó wọ́n ti fẹ́ débi báyìí nìyẹn. Ló má dẹrù bà wá, báwo ṣe ṣe é?
Desire. Kí ló ṣe Desire? Desire. Kí ló ṣe?
Inú mi.
Kí lẹ fún jẹ?
Ẹ wo, ọ̀dọ̀ boyfriend ẹ̀ ló lọ o. Ó dẹ̀ lọ fóun ní wáìnì mú. Bó dẹ̀ ṣe dé báyìí ló ń lọ́nu mọ́lẹ̀.
Desire, ó yẹ kí a máa lọ sọ́sítà. Ẹ̀jẹ̀ rẹ̀.
Ẹ̀jẹ̀.
Desire.
Desire. Desire. Desire. Desire. Desire kú. Desire kú. Desire. Orí rẹ̀. Desire kú. Orí mi o. Desire. Desire kú. Ó kú bẹ́yẹn. Ikú. Ẹ ọ̀rọ̀ kú bẹ́yẹn o.
Báwọn ọ̀nà ó gbà wọ ọkọ̀ ọjọ́ mẹ́ta fún mi ní kí rúùmù kí mi lóye. Kí ọ̀sẹ̀ jáde. Sọmọ yìí gbogbo lẹ̀ka tí mi ń rà ká mi ń tà látọjọ́ ọjọ́ náà, èmi yóò pé ó ti táwọn kò bẹ̀rẹ̀ ká bẹ̀rẹ̀ sí í kọ́lé lé ọ lórí lẹ́yìn kọ̀ọ̀kan.
Are you mad?
Kí ló dé?
Sọ́ngbà tó pè mí ló ní kí n wọlé pé ọ̀rọ̀ kan wà, ẹ o fẹ́ surprise mi o, o máa ju mi ní surprise or however you say it. So o wá bíbá yìí láti wá sọ pé o fẹ́ gba kọ́kọ́rọ́, o fẹ́ fi èmi ṣe short rest. Are you mad?
Irọ́, kí n bá a surprise ẹ, mo tẹ̀mí sọ ọ́ nìna ẹ ká bá ọmọ rúùmù yan lẹ̀ kó dá kó dá kó ọkọ̀ lóko mi lọ́jọ́ sí yìí kí mo kó owó lẹ̀ bá mi kí mo kó lé lórí mi.
Nítorí 2 acres of land ló ṣe ní that gut láti sọ pé o fẹ́ lọ bẹ́ẹ̀ mi ṣe kíni nínú ilé nígbà tó ralẹ̀ fún mi ṣokọ́lé sí lórí ni. Mo sọ fún ẹ, mo ní ọjà yóò easy, mo ní ohun tí mò ń tà kò ṣe ọjà owó pẹ́pẹ́pẹ́. I told you. Mo jẹ́ sọ fún ẹ ní language tó lè fi understand. Bí mo ṣe ń sọ òyìnbó ni mo ń sọ Yorùbá fún ẹ so that wàá lè understand. Ẹ̀yin illiterate yìí pàápàá ẹ, for crying out loud. Mo sọ fún mo ní ọjà ilé yìí kì í ṣe ọjà lásán, ọjà olówó iyebíye ni. Ìgbà tó dẹ̀ fún mi ní 2 acres of land, mo dẹ̀ ní òkè wàá kọ́lé lórí ṣoṣo kọ́lé ni. You must be mad. So kémi tẹ̀lé ẹ wọnú ilé lọ. Please give me cigarette.
Kí n bá kankan ló gan sọ́rí gbogbo náà yẹ kó ti o kọ̀dísàn mi. Mo ti ralẹ̀ ralẹ̀ rí ayé mi náà mi bàjẹ́ lọ bẹ́ẹ̀ lórí ilẹ̀ rírà sọ́rí gbogbo wọn kọ́ mi yóò kí mo mi náà ká sọ mi tóbi jara mi lọ ee ṣe yé mi náà mi ra bẹ́ẹ̀ náà o. Ìgbà mi gẹ́ràn kọ́kọ́ kankan ayé rẹ̀ fi bàjẹ́ tẹ́ kó fi kú níbi ìgbà mi gẹ́ gbìyànjú pẹ̀lú iṣẹ́ tó alàpà kan péré lọ́kọ́ o, ilé alálàpà kan péré rẹ̀ parí rẹ̀ gan ìgbé mi gan tẹ pamọ́ sẹ́ni mo fi gba kọ̀m̀pìlìtì rẹ̀. Ọ̀yá mi kà fẹ́ kọ́ lórí yé bẹ́ẹ̀ ìkọ̀dísẹ́ yẹn tó yá mi ayé rẹ̀ alábàjẹ́ irú ẹjẹ́ ti fòwúre ni.
Ṣo fẹ́ gbọ́ mi? Ṣé tí ẹ ò di ṣorí ní gbèsè ayé ẹ̀, ìjọ tó bá rìn tó bá sọ pé o mọ̀ mí rí tàbó kọjá òun náwó sí mi, tí n bá pe àwọn ẹrú ikú mi jáde, wọ́n á na stupid and bastard sí ẹ lára. Ṣorí gbogbo orí burúkú àti òṣì tó ń tẹ̀lé ẹ káàkiri látàbúlé tó dé kó tó wá dèrè tó mẹ́ni tó yẹ kó fọwọ́ sí tàbí kò mẹ́ni tó yẹ kó bá sọ̀rọ̀. Ṣorí I am not in your category. Tó bá tún bá mi ṣe that rubbish, tó bá mi ṣe rubbish yẹn, wàá gbà. Ṣorí gbogbo àwọn ọjà aṣọ tí mò ń ta olú orí ẹ̀ ti burú dànù. Ẹ jẹ́ wọ́n fún ní ẹ̀rí rẹ̀ bóyá ìyá ẹ̀ ló fẹ́ gbé wọ yàrá. Mi ò lè sọ bóyá ìyá ẹ̀ bóyá àkọ́bí ẹ̀ ló fẹ́ gbé wọ yàrá. Kò lè jẹ́ mi definitely àkàrí ibi mi. Ṣé gbà tí wọ́n access ara ẹ̀ tó wo rẹ̀ látòkè délẹ̀? So you feel you can touch me? Ibo ló lè dìmú nínú ara mi? You must be mad. Mo rò pé orí ẹ̀ burú, kò ní dá fún ẹ.
Dán ṣàlàyé ibi yìí ló ṣe ajẹ́ o. Ṣé Ṣàngó ni mo gbé ayé ni? Mo tún gbé Ṣàngó alẹ́ àgbáyé mi bàjẹ́ tó polówó.
Ṣèṣe ìṣọ̀kan fẹ́ gbélé ayé rẹ lọ. Èwo ni túmọ̀ yé ni kí mo láfi kí ìṣe ní ilé.
Abẹ́gbà kí eku ló.
Ṣé ìyá mi ni mo lábá sùn nílé ni? Àbí ìwọ jẹ́ gẹ́gẹ́ bíi gé àbí Gabriel lórúkọ rẹ kí mo fi lágbé ọ̀sùn sínú ilé kí n gba kíkì ládá sùn. Ọ̀rọ̀ ni kò mi yọ ìfi lẹ́nu. Ṣàngó ni mo gbé así òtẹ́lì rí. Ìwọ ẹ̀yẹ sọ fún mi bọ́ ṣe rí. Yíwọ náà wá ọdún ní bàbá Ìjẹ̀ṣà gbà kí o. Mo lábẹ́ ìyá mi sùn ní.
Kẹ́kẹ́ bí ó gbẹgbẹgbà.
Ayé rẹ̀ lè dà. Ọ̀ yìí kì í yọ rẹ̀ lọ ọdún sọ̀rọ̀.
Ìyàwó tó yà àfàdà pakún ikún sálọ tán dá sọnù o. Kábàámọ̀ má gbẹ̀yìn ọ̀rọ̀ wa láyé kún fòye nínú ohun gbogbo. Ronú jinlẹ̀ kọ́nà tó pin lábùjá kó má dàbò pẹ́ mọ́ ọ lọ́wọ́.
Ẹmu wàá gbà, wàá gbà.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀wọ̀n ló máa gbé ìwọ. Òun ni ẹmu, ẹmu òun ni ẹmu, ẹmu òun ni ẹmu. O ìwọ wàá gbà, ìwọ wọ́n kọ́ mi lábúrò wàá gbà, ẹ̀wọ̀n ló máa.
Òfin.
Òfin ìlú mi òfin.
Òfin.
Òfin ìlú mi òfin.
Bófin ìlú mi ti dára tó kò má fẹsẹ̀ rinlẹ̀ o. Olówó ló ń sohun àṣegbé o. Tálákà gangan lòfin wá ń ṣiṣẹ́ lé lórí.
Officer, ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣeun. Are you safe now? Ah, yeah, mo safe, mo safe, mo safe, right. Okay. Ẹ jẹ́ kí n bá yín wá change kékeré kan apart from ilé tí popsi mi promise yín, ṣẹ́gbọ́n. Oh, okay, ẹ jọ̀ọ́ ẹ bá mi manage ilé ìṣẹ́gbọ́n. Okay. All right, ẹ ṣé gan. Okay, so àti di ìpàdé náà nìyẹn. So anytime, bá ilé mi nì, anytime, ṣáà pè mí. Okay. All right, thank you.
Òfin.
Òfin ìlú mi òfin.
Ó máa ṣe mi pẹ̀lú mi. Ó kú àbẹ̀wò mi. Ẹni tí ò lóhun ìjà o, ṣó yẹ kó tún máa pèsè ogun? Ṣé ó yẹ kí Débáyọ̀ tún máa lọ jà lórí ọ̀rọ̀ ikú àbúrò ẹ̀? Ṣé ó yẹ kó máa lọ jà lórí ọ̀rọ̀ ikú àbúrò ẹ̀? Ọmọkùnrin yìí fẹ́ pa mí, Débáyọ̀ fẹ́ pa mí.
Mummy, mummy, ẹ má sunkún mọ́. Ẹ wò, àwọn èèyàn yẹn wọ́n kò fẹ́ fi ọwọ́ ọlá, wọ́n kò fẹ́ fi gbá Débáyọ̀ lójú ni. Mummy, kẹ́dẹ̀ máa wò ó. Ìjà arí ní Débáyọ̀ ń jà. Kò jẹ́ pé ìtara bí kinní yẹn ṣe ṣe, òun ló jẹ́ kó react bó ṣe react yẹn.
Ó mà ṣe wọn. Ẹni tí ò lálá fẹ̀yìntì, ó ṣàánú Ọlọ́run. Pẹ̀lú gbogbo wàhálà wa àti ẹ̀bẹ̀ lórí ọ̀rọ̀ school authority, pàbó ló já sí. Wọ́n ṣàfà akẹ́kọ̀ọ́ rí pé kọ́mọ mi kúrò school wọn. Ìwọ Ọlọ́run ọba tí mò ń sìn, níbo lójú ẹ̀ wà? Kó tiẹ̀ ṣíjú àánú wò mí lẹ́ẹ̀kan.
Mọ́mì, mọ́mì, ẹ má jẹ́ kí ẹ tún dá, ẹ má tún jẹ́ kẹ́kún dá ìsàn sí yín lára báyìí.
Ẹ wò mummy, wọ́n ṣe tí wọ́n ní o. Ọlọ́run dẹ̀ máa ṣe tiẹ̀. Mo dẹ̀ mọ̀ wípé èyí tó dá báyìí òun lọ́lọ́run máa ṣe. Mummy, ṣé rí uncle mi kan wà tí wọ́n ní poultry. So wọ́n máa ń ta àwọn ẹyin ẹdìyẹ yẹn. Although wọ́n wá need manager. Manager tó dẹ̀ ń bá wọn manage company yẹn tẹ́lẹ̀, ó ti travel lọ sílùú òyìnbó. So òun ni mo ní kí n try láti gbà níyànjú pẹ̀lú yín. Bóyá ilẹ̀ allow Débáyọ̀ kó yìí máa lọ bá wọn manage company yẹn náà for the meantime ká fi mọ next step tá máa take.
Tèmi ò ṣòro o. Tó bá ti ṣetán àti lọ, ń gbọ́ Débáyọ̀.
Ẹ àmọ́ mo fẹ́ kẹ́ tún máa ronú. Nǹkan tó ń ṣe mí nìyẹn.
Ọkọ mi, ò ṣe Fèmí lẹ̀. Kúkú ní sí nǹkan kan tó máa ṣe mí, àlàáfíà náà ni mo máa wà. Ṣorí wọn lẹ́ni tí yóò bá lè mú, ìyẹn máa ń filẹ̀ lọ́lọ́run lọ́wọ́ ni. Ní agbára títọ́ Ọlọ́run, ẹ̀ ní jáde lẹ́kọ̀ọ́ lọ́wọ́ pẹ̀lú mi ojú òde tiẹ̀, àwa ará láàánú, wàá jẹun ọmọ, àárín ìwà àti Débáyọ̀ kúkú ní bàjẹ́.
Àmín. Àmín ma. Àmín ma. Àmín ma.
Ní agbára títọ́ náà bá máa fi wo ẹ̀yìn mi báyìí, àfi gbọ́mọ yín pọ̀. Èmi máa dàgbà, máa dógbó, máa bá yín tọmọ. Lágbára Ọlọ́run, àárín yóò ní dàrú. Níwọ̀n bá ti gbà tí mo bá tẹ̀ sí wa lórílẹ̀‐èdè yìí, àárín yóò ní dàrú.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú mà. Mo bá yín ra àwọn small provisions wa.
Ọkọ mi, ìnáwó yìí pọ̀ ní gbogbo ìgbà, owó níná ni ṣáá ni wo iná ò ní tọ́wọ́ ẹ̀ ò ní wọ́wọ́ tí. Ó kà ọkọ mi, á ebi ò ní pa ẹ́, ojú ò ní tì ẹ́, gbogbo nǹkan tó bá fẹ́ báyìí lọ́nà á ṣe fún ẹ. Á tí yìí tí ilẹ̀kùn rìn, á eléyìí pọ̀ òpó ní gbogbo ayé wàá máa níyì kárí ayé ni, ojú ò ní tì ẹ́. Á ọkọ mi, èyí pọ̀ o, mímì nìkan tán. Àjẹsọra àjẹsọra lélẹ́yìí àbúrò rẹ̀. Ọkọ mi, ebi ò máa ní pa ẹ́, àní ebi ò ní pa ẹ́, ọmọ àtọ́jú wọ náà, gbogbo ibikíbi tó bá lọ bá wà máa bá láàánú pàdé ni. Ọlọ́run ò ní jẹ́ kó rẹ́ni tó máa yọ iṣẹ́. Ọkọ mi, níbo ló wá ń sùn?
Ah, ọpẹ́lọpẹ́ ọ̀gá mi tó fún mi níbi kékeré kan tí mo forí pamọ́ sí nítorí ibi iṣẹ́ ó jìn sí ìgboro. Pàápàá jùlọ òun ló fún mi láwọn ẹyin àtàwọn adìẹ tí máa ń kó wá fún yín.
Ah, Ọlọ́run ṣe, ẹlẹ́dàá mi ò ṣe, mo dúpẹ́ o. Sórí ọ̀gá ẹ̀ tó ń sọ yìí, gbogbo nǹkan tí wọ́n bá dáwọ́lé bá máa yọrí sí rere. Àwọn náà ará làánú o. Gbogbo ibikíbi tí wọ́n bá lọ bá àwọn ọmọ wọn máa bá làánú pàdé. Àṣírí wọn òkúkú ní tú, ìfẹ́ tán ní sí ẹ kò ní bàjẹ́. Ìwọ ni kò máa ṣe jẹ́jẹ́ ọkọ mi, ṣùgbọ́n.
Ẹ bọ̀dá mi, ilé wa bèmí rẹ̀ wá.
Ìwọ ló ní gbogbo aṣọ ní pólíbàgì yìí.
Bọ̀dá mi, ẹ ṣe.
Àjọkẹ́ ló ní gbogbo aṣọ yìí.
Àjọkẹ́ ló ní everything.
Ẹ ìyá Adébáyọ̀, ẹ má sọ fún mi pé ẹ̀ ń jòwó. Tó bá rí bẹ́ẹ̀, ẹ kó gbogbo ilé ìtọ́kọ wa fún yín pẹ̀lú owó kẹ́yìn ìgbà ilé.
Pàṣípàrọ̀ ní kọ́kọ́ ló máa rí. O ṣe wá fún mi. Ẹ wọ́n gbé kíní wọlé fún mi jàre, kó máa bẹ̀rẹ̀ sí kó wọlé. Wà pẹ̀lú mi ń kọ̀.
Pẹ̀lú mi wà, ó ń serve lọ́wọ́ nílùú Ìbàdàn báyìí. Àdúrà ni kẹ́ bá mi máa fi ràn án lọ́wọ́, kẹ́ dẹ̀ máa bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nítorí adúró ti ni ọmọ ni nígbà ìṣòro.
Ọlọ́run ṣe, Ọlọ́run tó ṣe lẹ́ẹ̀kan sí i, wàá máa bá láàánú pàdé sẹ́. Ṣé wàá rí pẹ̀lú mi níbi tó wà yìí? Kò ní rọ́ ní wàhálà o, kò ní rẹ́ni tó máa máa wàhálà ẹ̀ káàkiri, tó máa máa fún ní wàhálà nílé ayé ẹ̀. Gbogbo ibikíbi tó bá lọ, ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run á bá mi fún un. Àárín yóò ní dàrú, àárín yóò ní dàrú. Ìwọ ni mo máa bẹ̀ ní pé kò ṣe jẹ́jẹ́. Ìwọ náà ló ń sọ pé ní tó dáa ni o. Ọkọ mi, Ọlọ́run ò ní jẹ́ ká rí nǹkan tó máa dàárín yín. Ẹ máa bára yín kalẹ̀, àárín yóò ní dàrú ní agbára títọ́ Ọlọ́run. Ah, Ọlọ́run ṣe mo dúpẹ́, Ọlọ́run ṣe mo dúpẹ́ o.
Mummy, ṣe ṣáà wà òkè.
Kí ló tún ṣẹlẹ̀ báwo wà ní?
Ah, díẹ̀. Mo miss ẹ bàjẹ́.
I miss you too.
Ladies first, mo fi ṣe.
Ṣúgà tí yóò pọ̀ jù.
Ṣúgà kẹ̀. Ṣé ṣúgà ló já tí èlé?
Kí wàá ló jà?
Pẹ̀lú mi ló jà.
Pẹ̀lú mi.
Jẹ́ mo miss ẹ kú.
I miss you too, my baby. I missed you too. But baby, every day là ń sọ̀rọ̀ lórí aago.
Ah, ah. À ń sọ̀rọ̀ lórí aago. Ṣé ìyẹn wá dàbí pé kí n máa rí ẹ níwájú mi báyìí? Ẹ́ kò kúkú burú. 20 ọdún bọ̀ wá dọ̀la. Ìgbà mélòó lèmi náà máa fi ṣetán pẹ̀lú àgùnbánirọ̀ mi nísìn? Tí bá dẹ̀ ti ṣetán, kò ní sí àrí ẹjọ́ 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 ẹjọ́.
Ká lè jọ
Ẹ̀hẹ́, ó tẹ̀lé good news kan náà tí mo fẹ́ sọ fún ẹ tẹ́lẹ̀. Company tí mo ti ń serve ní Ìbàdàn, wọ́n ti ṣí new branch sí ilẹ̀ wa yìí lẹ́kọ̀ọ́.
Okay. Oh, really?
So mo dẹ̀ ti ń tẹ button láti pé kó bóyá mo ń try, mo ń tẹ button bóyá wọ́n lè staff mi sí ilẹ̀ wa yìí. Ṣùgbọ́n ó máa tó wà more easy àfẹ́mi àti ẹ̀, a lè máa ríra wa lóòrèkóòrè.
And that would be so lovely. Nítorí pé èmi gan ti ń gbèrò bí mo ṣe máa gba a good apartment. Nítorí tó bá ṣe gba discharge certificate ẹ̀ báyìí, káàṣì ìyàwó nìyẹn.
Hey, I can't wait, sweetheart mi. Ah, ṣe.
Me either. Thanks, baby.
Lest I forget.
Yeah.
Báwo ni uncle mi? Ṣé wọ́n ṣe dáadáa sí ẹ? Ṣé kò ṣe pé wọ́n lè ra mọ́ ẹ ṣá?
Oh, èèyàn ló ń kó ọ. Ọ̀sìn bí ẹlẹ́dàá wọn wà níbí pẹ̀lú. Níṣe ló ń tọ́jú mi bí ẹni pé bàbá àtọmọ ni wá.
Yeah.
Wọ́n ń ṣe mí dáadáa, wọ́n ń ṣèkẹ́ mi, wọ́n ò tiẹ̀ jẹ́ màlá pé mọ̀lẹ́bí kankan.
Yeah.
Èèyàn ló ń kún yẹn o. Mo dẹ̀ ń gbàdúrà k'Ọlọ́run túbọ̀ bá mi máa gbé wọn ga.
Àmín o. Although that's my uncle for you, he's a very nice person. But àdúrà náà ni ká máa gbà. Ṣé o mọ̀ pé tí Ọlọ́run bá ti ń bless uncle, ìlọsíwájú tiẹ̀ náà kò ní ṣòro.
Àbí o.
Ọlọ́run á máa ṣe. Àdúrà náà, we keep praying. Kọ́lọ́run bá máa bá wa gbé ọwọ́ wọn sókè.
Ẹ káàsán bí o.
Mummy.
Ẹ káàsán.
Káàsán jáde bàbá mi.
Àbíjà tẹ́ ká mi mọ́ bí.
Pẹ̀lú mi.
Ẹ káàsán mummy.
So bó ṣe ń yọ wá sẹ́kọ̀ọ́ lélẹ́yìí tí mi ò ní mọ anything.
Rárá o mummy.
Tó bá dẹ̀ di bí ọjọ́ mélòó kan tó ti lò ń bí, wàá gbé báàgì wàá máa bọ̀ wá ló ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni.
Mummy. Ṣé ń jowú ni?
Mi ìjowó o. Owú kẹ́ ẹ̀. Wọ́n ní bí ọkọ àtìyàwó bá ti mójú ara wọn, alárinà yẹ̀bá.
Alárinà ayẹba.
Èmi náà ti yẹ̀bá. Mo ti yẹ̀bá.
Ẹ kú jọ́ mẹ́ta mà.
Ó jàre, ṣọwọ́ òkè.
Báwo lọjà yín?
Òun á dúpẹ́.
Ṣé wàá okay?
Báwo ni gbogbo ẹ̀?
I'm fine, mummy.
Báwo ni Débáyọ̀?
A dúpẹ́ f'Ọlọ́run.
Bàbá mi, báwo ni gbogbo ẹ̀?
A dúpẹ́ ma.
Ṣẹ̀ṣẹ̀ ń lọ.
Ọpẹ́ ní f'Ọlọ́run.
Wò ó. Ọ̀rẹ́ mi tiẹ̀ ni mo wá wò ní àdúgbò Débáyọ̀. Ni mo wá ní pé a gbọ́dọ̀ wá sádùúgbò yìí ká délé ọba ká má kọba. Ni mo bá fi ní kí n kì í. So tí mi bá yà ń bí ń sìn mi ní mọ̀ pé o ti wá bí.
Ọlọ́run mummy kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ ṣe ń rò, but all the same, mo mọ̀ pé mo jẹ̀bi, but ẹ má bínú.
Mi ì bínú o.
Ṣé ti gbọ́? Báwo wá lọjà yín?
Service. Àdúpẹ́. Báwo ni service?
I'm fine.
Ṣé Ìbàdàn ń dùn?
Àlàáfíà ni.
Pẹ̀lẹ́ Débáyọ̀.
A dúpẹ́ mummy.
Bàbá mi. Nǹkan tí mi ò ṣe rí ẹ náà nítorí ìyàwó ẹ tó dé o. Torí mo mọ̀ pé wàá ti pè mí.
Thank you ma.
Wo pẹ̀lú mi. Wàá bá mi dúpẹ́ lọ́wọ́ Débáyọ̀. Ah! Débáyọ̀ ń tọ́jú mi. Mi ì fẹ́ sọ fún ẹ lórí fóònù ni o.
Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ téèyàn bá ṣe dáadáa, ká sọ pé ó ṣe dáadáa. Gbogbo eléyìí tí mò ń sọ kì í ṣe pé mo fẹ́ kó rí ẹ̀ máa wú o. Bẹ̀tẹ̀ ọmọ ni Débáyọ̀. Ah! Nígbà tó sì lé, ó tọ́jú mi. Bó ṣe máa ń wá sí ṣọ́ọ̀bù mi ló máa wá ń bá mi nílé. Kò dẹ̀ wá lásán o, kò sí nǹkan tí òun rà wá fún mi tán lé. Bó ṣe ń gbé àwọn adìyẹ ńlá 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 wá, bẹ́ẹ̀ náà ló tún wá ń kẹ́yìn fún mi o. Débáyọ̀ ti sọ mí di kọ̀lọ̀kọ̀lọ̀ o. Tó ń kádìyẹ jẹ.
Ọ̀gá, Uncle Débáyọ̀, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ yín.
Ọlọ́run.
Ṣé ká dìde?
Àfi sùúrù.
O ò ní gbéyàwó ẹ̀ dìde. O ti ń tijú lójú mummy àbí?
Come on, ah.
Mummy, but at the same time, duty ẹ̀ náà ló ń ṣe. Ṣé mọ̀ pé tí ọwọ́ èèyàn bá tètè kú dà, ó máa kó má lè jẹ́ pé nítorí pé kò tí ì dọ́wọ́ ẹ̀tàn ló ṣe ń ṣe gbogbo ẹ̀.
Ah. Ah, ah.
Tó bá dọ́wọ́ ẹ̀tàn ń sìn. Kọ̀lọ̀kọ̀lọ̀.
O mọ̀ pé wọ́n ní lọ́ọ̀kì ni tó bá nírú Débáyọ̀ yìí, ọkùnrin mi kò sí eléyìí tó kàn pẹ̀lú ìyá ìyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ ni o, ọkọ mi ò ṣé o.
Ìgídé ẹyẹ fò, dúpẹ́ tiẹ̀, Ọlọ́run ló pèsè ẹ̀ fún ẹ, my dear.
Ẹ mummy, kí ni ẹ máa fi ṣe yín lálejò báyìí?
Wo, ẹ má ṣe mí lálejò, mi ì tí dé ṣọ́ọ̀bù, mi ì tí òkun ṣọ́ọ̀bù. Ọ̀rẹ́ mi yẹn ó wà urgent ni mo ṣe ní kí n wá bá. So mo kàn ní kí n fẹsẹ̀ kan débi ni. Wo ọmọ mi, ó dọjọ́ wo?
Mummy, ah ah, ṣé ká jọ máa lọ sìn?
Mo ló dọjọ́ wo? Ṣé ó di weekend mi ìfẹ́? Ṣé ó di weekend?
Ah, màá wá lé.
Okay.
Hello mummy.
Débáyọ̀ ọkọ mi,
Ẹ káàsán mà. Ẹ kú jọ́ mẹ́ta mà. Ṣé àlàáfíà ni mà?
kò kú sí láburú, ó kàn ọ̀rẹ́ mi díẹ̀ ni. Mo dẹ̀ nílò owó láti fi ra oògùn àti àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ sílé ni.
Ara yín ò yá mà. Kí ló ṣe yín? Ṣé kí n máa bọ̀ lọ́la ni?
Ah, ọkọ mi, má ṣe ìyọnu, kò ń ṣe nǹkan tó pọ̀ náà. Ó kàn rẹ̀ mí díẹ̀ náà ni.
Okay.
Mo wá ní kí bóyá kí n rán Àjọkẹ́ wá kó wá gbowó lọ́wọ́ ẹ̀.
Màá text nọ́mbà shop mummy pẹ̀lú mi sí. Nítorí ibi tí mo wà ó jìnnà sí shop ìyá pẹ̀lú mi. Màá lọ bá ń bẹ̀ immediately tó bá ṣe dé bẹ̀.
Ó ṣe, ó ṣe ọkọ mi, ó ṣe o, ó ṣe gan.
Ó dàbọ̀ ma.
Ó dàbọ̀.
Ọlọ́run má jẹ́ kí mummy sick o.
Ẹ̀gbọ́n ẹ̀ ní òun máa send address tó ti máa wá bá òun. Tó bá dẹ̀ ti débẹ̀, owó ni mo ní kó lọ gbà o. Mo sọ fún pé kó máa lọ tójọ́ fún pé ó rẹ̀ mí àbí ó rẹ̀ mummy yín gan o nìkan. Torí mi ò fẹ́ dààmú ọmọ yẹn.
Pé kí n má sọ fẹ́ gbọ́n mi pé ó rẹ̀ yín gan.
Má sọ fún un.
Ó dáa, kò burú, àmọ́ mummy, owó tẹ́ ẹ tún ní kí n fi wọ mọ́tò lọ sí Èkó. Kí ló dé tàkù fi rògùn bí báyìí? Kò sówó ká má tún máa waste yẹn sórí mọ́tò.
Ṣé o mọ̀ pé oògùn tí mo fẹ́ rà yẹn, ṣé o mọ̀ pé ó wọ́n díẹ̀? Ó kúkú dáa kó lọ. Mo dẹ̀ mọ̀ pé tó bá dé Èkó, mo jẹ́rìí ọmọ mi, á tún fún ẹ ní ìlọ́po ẹ̀, á rògùn bẹ́ẹ̀, á tún mówó dání.
Alright ma, ẹ pẹ̀lẹ́. Kí wàá ní jíjẹ báyìí ma?
Mi ò jẹ́ nǹkan kan. Òkè tó bá mi pò yẹn náà ni kó tún bá mi gbé wá.
Tẹ̀mú láàárọ̀. Tó kù ó dà ọjọ́ máa ń gbé ẹ pẹ̀lẹ́. Ṣé ká sọ wípé kò sí òfin mọ́ ni? Nítorí ìlú tí ò bá sófin, òun lẹ̀ṣẹ̀ ò sí. Àwọn alágbára wa wá ń fi ọlá jiyọ. Wọ́n fẹ́ sọra àwọn d'Elédùmarè.
Pẹ̀lú mi, irú Elédùmarè ò sí. Àmọ́ ẹni tẹ́yìn ò bá ti lè mú nílé ayé yìí, Ọlọ́run lèèyàn máa farú wọn lé lọ́wọ́. Kó tó di pé mo fẹ̀yìntì lẹ́nu iṣẹ́, ìṣẹ̀lẹ̀ burúkú kan ló ṣẹlẹ̀ níbi iṣẹ́ wa nígbà yẹn. Ìyẹn ni mo fi mọ̀ yí pé Ṣífà Tọ́baba kò ń sí èèyàn téèyàn lè sùn mọ́ rárá rárá. Because gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sẹ́yìn ló jẹ́ kí n máa rò ó sìn wípé apànìyàn ni. Nígbà yẹn lọ́hùn, ọ̀gbẹ́ni kan wà, Mr. Iyọlá, olóòótọ́ èèyàn ni, èèyàn dáadáa ni. Ah, Iyọlá má tàn mí. Èèyàn ni o, olóòótọ́ dẹ̀ ni. Gbogbo wa jọ ń ṣiṣẹ́ nílé iṣẹ́ kan náà pẹ̀lú Ṣífà Tọ́ba yìí. Ó wá ṣẹlẹ̀ lọ́jọ́ kan, wọ́n kówó jẹ. Fáìlì tó fi wá kówó jẹ bó ṣe sọnù nìyẹn o, bí wọ́n ṣe rí. Wọ́n wá wá gbogbo ọ́fíìsì títí wọ́n tún gbogbo àwọn finance department tí gbogbo wọn ti ẹ̀ ń rally round ńgbà yẹn tó ń wá fáìlì yìí, wọ́n ṣáà rí. Mr. Iyọlá Mátànmí ló wá bá gbogbo àwa staff, ló sọ fún wa yìí pé òun mẹni tó gbé. Bẹ́ẹ̀ ni, ọjọ́ kejì ọjọ́ yẹn dẹ̀ jẹ́ ọjọ́ board meeting. Ó lóun máa sọ pé Ṣífà Tọ́baba yìí ló gbé, pé ọ́fíìsì òun ló gbà kọjá kó tó di pé ó rí fáìlì yẹn gbé, pé òun ló lọ yọ fáìlì missing fáìlì tó ń wà yìí. Èmi ti ẹ̀ advice Mr. Iyọlá yẹn lọ́jọ́ yẹn pé ẹ̀ dẹ́ẹ̀dẹ̀ pé kò ń ṣe gbogbo nǹkan tí ojú bá rí lẹ́nu máa ń sọ, pé kó fi Ṣífà Tọ́baba sílẹ̀ kó máa yanjú ọ̀rọ̀ rẹ̀, kó fà á lọ́lọ́run lọ́wọ́. Bẹ́ẹ̀ tó kọ́ ó fà kékọ́rí o, ó lóun ò ní gbà. Ó ní ṣé mi ò mọ̀ yí pé tí òun ò bá sọ, wọ́n máa yọ gbogbo owó yẹn nínú sálárì wa ni, pé mi náà faragbà wá tí gbogbo aláìṣẹ̀ wọ́n á máa jìyà kínní. So kó tó wá di ọjọ́ kejì ọjọ́ yẹn, kílé ọjọ́ kejì ọjọ́ tó mọ́, kó tó di pé Iyọlá yẹn máa testify against Àtọ́bàbà.
Níbo lẹ ti wá?
Ó tún ní kó o tún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ fáìlì yẹn la fi wá.
Wọ́n ti lọ pa máa yẹn ojú tó mọ́. Àjẹ́ wá ké lánàá, ọmọ wa kú lónìí. Ṣé ta ni ò mọ̀ yí pé àjẹ́ alẹ́ àná ló pọ̀ ọmọ jẹ? Òun ní ìgbésí ayé Ṣífà Tọ́baba yẹn tí ò ṣe wù mí rárá tí mo ṣe ń sá fún. Mo máa ń wo lókèrè ni, mi tiẹ̀ fẹ́ kéèyàn mọ̀ pé mo mọ irú èèyàn bẹ́ẹ̀ yẹn. Ó ní mo ṣe ń sọ fún ẹ pé dẹ́ẹ̀dẹ́ mi ràwọ̀ Débáyọ̀. Ó ní mo fi sọ fún ẹ yí pé ẹni tá a bá lè mú, Ọlọ́run là ń fà lé lọ́wọ́. Ṣífà Tọ́baba yìí, ẹ jáwọ́ lórí ọ̀rọ̀ ẹ̀. Ẹ má jẹ́ olórí burúkú ni, ẹ má jẹ́ kó fi tiẹ̀ kó bá titi yín.
Kò sí ìyàlá. Mummy, ẹ ṣé mà.
Dad, ṣe rí àwọn kankan wà tẹ́gbọ́n ṣẹlẹ̀ sí wa lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí. Mo ń rí as blessing. Daddy, ayé yìí tí mò ń jẹ yìí, ó ti bà mí jẹ́ gan, mo ń jayé gan ni. Èmi ò rò bí àyà wà lọ́rùn.
Ó tún sọ̀rọ̀.
Ayé yìí gbádùn tèmi ń jẹ yìí, ó dà pé kó má káyé má tẹ̀ pariwo kí sàkóńtẹ̀ máa jẹ́ bó ṣe wù mí láì.
Thank you so much, my brilliant son. Sori, ìjọ títí bí yẹ ni mo ti mọ̀ ẹ́ pé ọmọ ọlọ́pọlọ pípé, olórí pípé ni mo bí. And nǹkan tó sọ ń sìn, that is the philosophy of life. Ilé ayé yìí ni ìyà wà. If you do anything, you be punished right here. Kò sí ìyà kankan lọ́run bí kankan. And that will tell you pé nǹkan táwa ń ṣe is right. That is why pé gbogbo aṣẹ́mu ló ń bọ́ sí, tó ń bọ́ sójú ẹ̀. Who dares challenge my authority? Èmi Ṣífà tó bàbá. So that's just it. Ọmọ máa gbádùn ká máa enjoy nìṣó.
Dáadáa tó sọ pé wọ́n ní ọmọ tí ẹkùn bá bí, ẹkùn ló máa jọ. Ṣe rí ní brain tẹ́ ń sọ yẹn, Díẹ̀ nu tọ̀dọ̀ yìí ni mo mú. Mo fi jẹ yín náà ni, daddy.
Bó ti jẹ́ kankan nìyẹn, ọmọ mi.
Mo fi bẹ́ẹ̀ ni ẹ jẹ yín ni, mo fi jẹ yín ni. Dad, ẹ tẹ mọ nǹkan tèmi fẹ́ ń sìn.
Yeah.
Ṣé rí àwọn ayé kan tún wà ń sìn tí mo rò pé mo ò tí ì jẹ rí, tí mo dẹ̀ tún fẹ́ jẹ ẹ báyìí.
Oh, young girl, good girl. Ọmọ dáadáa ni ẹ́ now. I know you very well. Put that thing away. Put it away. Shh. Okay. Kí ló fa ìbọn tó yọ sí mi sìn? Ṣé torí ọ̀rọ̀ ìjọsìn? Oh, let's go to the round table and have a good bargain. Kí ló fẹ́? Hard currency?
Anything tó bá fẹ́, wọ́n á fún ẹ. Pounds, dollar, gbogbo ẹ̀ ló wà, wọ́n á fún ẹ.
Whatever denomination you want, I will give you.
Shut your mouth. To hell with your money.
You sure?
Yeah. Ẹ ń sọ fún mi pé ṣé nítorí ọ̀rọ̀ ọjọ́sí? Torí ọ̀rọ̀ ọjọ́sí nìkan kọ́.
Huh? Then what else?
Ìwọ fẹ́ sọ ara ẹ̀ di Elédùmarè. Òun jayé bí ẹni pé ò ní kú mọ́. Ìwọ yìí kan náà ló sọ mí di ẹni tí ò lè bímọ mọ́. Ó tún pa Iyọlá, bàbá olólùfẹ́ mi. Ọmọ ẹ̀kọ́ nìyí náà. Ìyẹn náà kí àbúrò olólùfẹ́ mi yẹn díre. Ó kì í mọ́lẹ̀, ó fún ní oyún. Ó wá fún ní oyún náà tán, tó fún lógún jẹ. Ìwọ yìí kan náà ló tún fi mọ́tò gba last born wọn. Ìrònú last born wọn, òun ló pa ìyá ọkọ mi. Ẹ wá ń jayé bí ẹni tí ò ní kú mọ́. Ẹ wá fi òfin sí àtẹ́lẹwọ́ yín. Ẹ ń lò bó ṣe wù yín. Èmi náà ti wá ṣetán báyìí láti ṣe òfin ní ọwọ́ ara tèmi náà.
Ah, baby, baby.
Ta ni baby ẹ? Ta ni baby ẹ? O ò tiẹ̀ ní respect. Ah, o wò mí báyìí, ó lé mi baby ẹ. Kò sí wàhálà, àmọ́ baby ẹ̀ ń sìn. Now say your last prayer.
God, má jẹ́ ká ṣe bẹ́ẹ̀.
And you, Komi, smart boy, you are going with your father. Now say your last prayer.
Baby. Ah!
Ọmọ ènìyàn rọra ṣe. Ìgbà ní tẹ̀dá láyé, ẹ̀mí kan ò ló lé ayé gbó. Bí tí láyé ọmọ ènìyàn rọra ṣe. Ìgbà ní tẹ̀dá láyé, ẹ̀mí kan ò ló lé
Hello? Ṣé police station nìyẹn? Good. Ẹ jọ̀ọ́, ẹ tètè máa bọ̀ nílé Mr. tó bàbá báyìí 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 kí tó pààyàn sí yín lọ́rùn.
Kéré iṣẹ́ wa.
Chief Atọ́ bàbá, ó pa bàbá mi. Ọmọ ẹ, ó fàbúrò mi lóyún. Ó ṣẹ́yún fún un, ìyẹn gbàbẹ̀ lọ. Nínú pé mò ń jà fẹ́tọ̀ọ́ mi náà ni wọ́n dá mi dúró níléèwé. Ọmọ ẹ̀ yìí kan náà ó tún fi mọ́tò pa àbúrò mi. Nínú ìlọsókèsódò òbí nìyá mi kú lé lórí. Ṣé kò wá sí òfin mọ́ ni? Ah! Àmọ́ o.
Débáyọ̀. Débáyọ̀. Sínú toilet. Ah. Ó ló máa ń lọ báyìí torí Ọlọ́run. Hello, Débáyọ̀. Níbo lo wà tó wá sí gbogbo ilẹ̀kùn inú ilé lẹ́bẹ̀ẹ́ yẹn? Débáyọ̀. Débáyọ̀, wo jọ́ torí Ọlọ́run. Mo bẹ̀ ń torí Ọlọ́run. Má lọ sílé ṣífà tó bàbá rárá o. Ibikíbi tó bá wà báyìí máa padà bọ̀ nílé. Ṣé o ti gbọ́ ọkọ mi jọ torí Ọlọ́run? Débáyọ̀ cut phone mọ́ mi létí. Ah, Débáyọ̀ ti cut phone. Oh my God. Ah, switch off. Switch off.
Answer, drop a gun.
Èmi kọ́ mo pa wọ́n.
Má dẹ̀ sọ anything. Anything tó bá sọ la máa fi against ẹ nílé ẹjọ́. Officer, collect his gun.
Mo mọ ọkọ̀ ń pa ẹ̀.
Ìyàwó tó yà àfàdà pakún ikú sálọ tán dá sọ́nù.
Èmi kọ́.
Wà láyé kún
Èmi kọ́ mo pa ẹ̀. Èmi kọ́ mo pa wọ́n. Èmi kọ́.
Tó gbé lábùjá kó má dàpọ̀ pẹ́ mọ́ ọ lọ́wọ́. Rere lolúwa mi ṣe, aláwùrà bí ó ṣe bí.
Sùúrù ló gbà bọ́rọ̀ kan bá wà tó dùn ní
Tó dùn ní o. Sùúrù ló gbà ọ̀rọ̀ tó gbomi jẹ́ lójú ẹni. Fọwọ́ lẹ́rán fìjà.
Asáré sáré. Àwọn ọmọ mi à ń sálọ. Arìnrìn àwọn ọmọ mi àárín ìgbà. Ó mà ṣe o. Pẹ̀lú gbogbo bí àdàbà mi ṣe túra mú. Àfìgbà tí odò padà gbá rèrè mi lọ. Débáyọ̀, tí Ọlọ́run bá yìí jẹ́ Ọlọ́run tó ní èmi àti ẹ máa fẹ́ra wa. Kódà ó jẹ́ òru ni, èmi ò kọ̀ ọ́. Torí mo nífẹ̀ẹ́ dénúdénú. Mo nífẹ̀ẹ́ pẹ̀lú gbogbo ọkàn mi. Àmọ́ ṣàkọsílẹ̀ ní ká pé léyìí. Àbá fọwọ́ fà. Kò sí ṣíṣe, kò sáì ṣe o. Tó bá jẹ́ pé bọ́lá ṣe fẹ́ kí ìrìnàjò ilé ayé mi rí nìyẹn.
Irọ́ ló pa. Kí ló fẹ́ ṣe? Ah! Irọ́ ni. Irọ́ ni. Irọ́ ló pa. Ah! Ó fẹ́ gbé poison jẹ. Ó fẹ́ gbé poison mu. Ah! Pẹ̀lú mi. Ah! Ó tiẹ̀ ṣàánú mi. Ojú kan ẹ̀pà, ojú kan èrè. Ah! Ṣé o fẹ́ sọ mí dàgbà alẹ́ ni? Ah! Pẹ̀lú mi. Pẹ̀lú mi. Èdèdè mi rà wọ̀. Ah! Ṣé mo ti ro Débáyọ̀ pin ni? Pé kò ní padà wá bẹ nínú ilé yìí mọ́. Lágbára Ọlọ́run, lágbára Elédùà, Báyọ̀ á padà wá sílé yìí, wá bá wa láyọ̀ àti àlàáfíà. Níwọ̀n ìgbà tó jẹ́ pé kò mọ kankan nípa ẹ̀, á padà wá. Má bọ̀ ọkọ mi.
Mummy, ṣé ń tàn mí ni? Ṣé èyí ti gbàgbé pé ẹ̀wọ̀n gbére báyìí ló dá fún Débáyọ̀? Ìgbà wo ni Débáyọ̀ fẹ́ padà wá sílé?
Ó máa padà wá. Mo ti rí ẹni tán dá ẹ̀wọ̀n gbére fún, tó jẹ́ pé kò lójú ọdún 2 lẹ́wọ̀n, tó dẹ̀ tí state grant ẹ̀ ní state pardon, ó padà wálé.
Ọdún 2.
Lágbára Ọlọ́run, lágbára Èdùmàrè, Báyọ̀ náà bá nu Ọlọ́run pàdé.
Oh, oh, oh.
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó ọkọ mi, má sunkún mọ́, ó ti tó.
Ẹ̀wọ̀n. Mummy, mummy. Ẹ̀wọ̀n, ẹ̀pà ò bóró mọ́, mummy.
Kí ló ṣẹlẹ̀? Ṣé o ti gbé nǹkan jẹ ni? Ṣé o ti múnú kinní ni?
Mi ò mú ẹ bó ṣe ṣe fẹ́ mú.
Ah, o lè mú, o lè mú. Ẹ kí ló ṣẹlẹ̀? Ó ti má sunkún mọ́, kí nǹkan tó bá ṣẹlẹ̀ ni kò sọ fún mi. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, kí ló ṣẹlẹ̀?
Àná ni mo lọ sí hospital. Ìgbà tí mò ń feel fever, wọ́n ní kí n lọ sí hospital. Ọ̀tọ̀ nìkan tí mo bá lọ, ọ̀tọ̀ nìkan tí mo gbọ́ lẹ́nu doctor.
Kí ló ṣẹlẹ̀?
Doctor ni mo ti lóyún.
Oyún. Oyún ò ṣe nǹkan tí ò dáa, nǹkan ayọ̀ ni. Tó bá jẹ́ pé o nífẹ̀ẹ́ Débáyọ̀ gidigidi, àsìkò tó yẹ kó ṣòwò ẹ̀ lélẹ́yìí, kó fi oyún yìí sílẹ̀, kó bí ọmọ yẹn, kó máa wo súrà Débáyọ̀ lára ẹ̀, kó dẹ̀ tọ́jú ẹ̀ gidigidi.
Mummy, kò lè dàbí.
Kò lè dàbí kíni?
Ẹ mọ bí mo ṣe ń feel ni.
Kí ló ń fi? Wo pẹ̀lú mi.
Ṣé ẹ feel nǹkan tí mò ń try láti sọ fún yín?
Ayé ń ṣerú ẹ̀. Ayé ń ṣerú ẹ̀ jáde. Wo pẹ̀lú mi. Ayé ń ṣerú ẹ̀. Má mú kíní o, kí ló mú kẹ̀? Wo má mú o. Wo èmi gan bí mo ṣe wà yìí, mi ní fi ẹ́lẹ̀ ńgbà kankan. Tó bá ti ṣe é sìn kó lọ múra ká máa lọ sílé. Ṣó ti gbọ́? Kò sí nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà, èmi ni ìyá ẹ̀ máa tẹ́kí ẹ. Ó yá, ó yá pẹ̀lú mi. Má sọ bẹ́ẹ̀ mọ́, ó ti tó, ti tó. Mi ì like nǹkan tó ń ṣe yìí o. Mi ì like ẹ o. Ó ti tó pẹ̀lú mi.
Adébáyọ̀.
Pẹ̀lú mi, pẹ̀lú mi, má sunkún mọ́. Inú mi dùn wípé ìwọ nìkan ló gbà mí gbọ́. Pé èmi kọ́ ni mo pa Chief Atọ́ bàbá àtọmọ ẹ̀. Toy gun lásán ni mo mú dání lọ sílé Atọ́ bàbá. Nítorí agídí tí mo ṣe. Ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi wípé kò sófin inú wa yìí.
Adébáyọ̀, ìròyìn méjì ni mo mú wá fún ẹ. Àkọ́kọ́, mo fẹ́ bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run. Mo bẹ̀ ẹ́ nítorí ẹlẹ́dàá ẹ pé kó dáríjì mi. Torí pé látìgbà tèmi àti ẹ ti jọ wà, mi ò tí ì sọ àṣírí yìí fún ẹ rí. Ṣórí mi tó wò yìí, ó ti pẹ́ tí dókítà ti sọ fún mi pé mi ò lè bímọ láyé mi. Wọ́n ní ilé ọmọ mi ti bàjẹ́ kọjá ààlà. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló tún wá jẹ́ fún mi níjẹta tí dókítà tó confirm fún mi pé mo ti ní oyún.
Wow! Ìyẹn túmọ̀ sí wípé ọmọ mi wà nínú ẹ̀. Nǹkan ayọ̀ lélẹ́yìí jẹ́ sí mi. Àdúrà mi ni wípé kára má ní ẹ, kára má ní ọmọ inú ẹ.
Ṣùgbọ́n Adébáyọ̀, tí bá sọ fún ẹ pé Chief Atobaba ló fa ìdí tí dókítà fi sọ fún mi ní ọjọ́ sí pé mi ò lè di ọlọ́mọ láyé.
Chief Atobaba. Ow!
Hello, my dear. Yeah, mo wà níbi ẹ̀gbẹ́ hostel yín yẹn. Tó bá bọ́ síta wá rí mi nínú one red space bus Windstar. Yeah, mo wà ń tà. Má pẹ́, má pẹ́. Ṣé díẹ̀.
Ẹ káalẹ́ sà.
Hello, my dear. Wọlé, wọlé now. You are a beautiful baby. Oh God. In fact, mi were disappointed. Ọwọ́ ọ̀rẹ́ ẹ̀ kan ni mo ti gba nọ́mbà ẹ̀. And seeing you, you are beyond my imagination. You're so beautiful. So, mo ní kí ni schedule ẹ for tonight? And àti pé okay, what's your charge? Èló ló máa ń gbà?
Ayé má gba tápà yín o.
Ìyẹn èmi o.
Òun náà ń kọ́ léegun nù. Kí ni nǹkan tẹ́ ń fi mí pè náà? Ẹ dúró ná, ṣé tọ́lá ni? Kí ni schedule mi for night? Kí ni bill èmi? Ẹ wò, tẹ́ bá ní owó yín ẹni sápò yín ni o. Kí ni nǹkan tẹ́ mean? Ṣé mo jẹ́ àwọn ọmọ àrísò tẹ́ ń gbé kiri ni?
Kò sí girl tí ò mọ̀ mí ní hostel yín.
And so? Ṣé ẹ rò pé mi ju àwọn girls tẹ́ máa ń gbé lọ ṣe kinní lájà ilẹ̀ ni? Ẹ cancel èmi out o. Yes, torí pé kí ni ẹ̀jẹ̀ mi korò lẹ́nu yín. Ó korò jẹ́ wúrò gan lọ. Ẹ̀yin àtàwọn ta ni? Bẹ́ẹ̀ dẹ̀ ṣe wà yìí, mo wà sure pé màá ti bírù mi lọ́mọ. Ìṣó tẹ máa ní ẹni tó dàgbà tó mi tó tún dàgbà jù mí lọ ńlé. Ẹ lọ mú kan nú wọn kẹ́ lọ fi ṣe ètùtù. Ẹlẹ́dàá tèmi báyìí kò gbà bọ̀dẹ̀. Ṣé ti gbọ́ ẹ̀yin àgbàrá dáadáa, àgbà òṣì, àgbà ìyà, olórí bobo bí ẹni tó borí máa bẹ. Ẹ wò, mo fi yá yín ni o, mo mọ nǹkan tó yẹ kí n sọ fún yín o. Tó bá yẹ pé mate mi ló bá mi dánwò nǹkan tẹ bá mi dánwò lálẹ́ yìí, òun gan fúnra rẹ̀ á ti jẹ yín ẹ̀ níṣu. Ẹ̀yin àgbàrá dáadáa, àgbà òṣì, àgbà ìyà. Bó tẹ̀ ṣe ń sọ̀rọ̀ bí ìgbà tẹ́ pé òun ló gba hostel fún mi.
Ṣó le tó yìí?
Àti wọ́n mọ ọgbà ọmọ hostel tó ń kọ́. Kí wàá ní ká ṣe sí yẹn ká máa sá lọ.
Ṣó le tó yẹn ṣá?
Ó le jù bẹ́ẹ̀ lọ o. Ó le jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ó le jù bẹ́ẹ̀ lọ. Ọjọ́ tẹ bá tún try láti make attempt, bá mi ṣerú nonsense òṣì àbí tẹ bá mi sọrú nonsense òṣì tẹ bá mi sọ yìí, ọjọ́ yẹn regret pé ẹ wá sílé ayé. Torí pé ẹ̀jẹ̀ jẹ́ gbàlagbà ni o, mo mọ nǹkan tó yẹ kí n sọ fún yín o.
Is that so? Lórí kíni? Wo bí báyìí. Sórí, by the time tí ọwọ́ mi bá tẹ̀, ìwọ gan wàá gbà.
Ipe kí ni?
Èmi ló wọ́nlẹ̀ tó tó yẹn.
Ipe kí ni sẹ́? Pé kí ni? Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Èmi Chief Atobaba.
Chief Atobaba. Chief Atobaba for your pocket. Kí ni ká ṣe sí yẹn o? Kí ni ká ṣe sí?
Never mind. Nǹkan tá a máa ṣe sí máa fi hàn ẹ́ when it is time.
Chief Atobaba aborí aborí bobo bí ẹni borí má bẹ́. Ẹ wo mo fi eléyìí tún ya yín lẹ́ǹkan sí. Ẹ tó bá mi dánrú ẹ̀ wò.
Ihun tá a máa ṣe sí máa fi hàn ẹ́ when it is time. Ìwọ náà dẹ̀ gbà. Okay.
Chief, àti Múdé.
Eh? So easy. Eh? Sórí, olókùn rẹ tán ni kò ṣe tó tọkọ̀ wàá padà wá ṣe tó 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 yẹn ń sìn láìmọye gbà. Ẹ̀yin guys, ẹ ṣeun tá à ń sọ ìfún kí màá gbọ́n bí. Kẹ bá wí, ẹ bá wí, ẹ nà ní blálà kí màá gbọ́n bí báyìí. It's too late to cry when the head is off. Ó ti kọjá, it's too late.
Mo ti ṣe tó.
It's too late. It's too late. Ó ti kọjá, it's too late.
Woman, up.
Comply. Comply.
Move. Like this. I say like this. Like this.
My God.
Wọ́n lọ wábì kan jù mí sí ní ọjọ́ náà lọ. Àmọ́ Débáyọ̀, òjò tó pa àjẹ́ lóru ni mo fi ọ̀rọ̀ náà ṣe. Ta ni mo fẹ́ sọ fún? Èyí ló fa èyí tí dókítà fi sọ fún mi pé mi ò lè dánlọ́mọ láyé mọ́. Nígbà tí mo wá pàdé ẹ̀, mo tiẹ̀ ti gba kádàrá fọ́lọ́run. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tó tún wá ṣẹlẹ̀ sí ẹ, tí dádì ẹ kú, tí mọ́mí ẹ kú, tí gbogbo àwọn àbúrò ẹ lọ, táwọn náà tún fọṣọ lẹ́ẹ̀tọ́ kú. Èyí ló wá mú mi rò lọ́kàn ara mi láì fẹ́ sọ. Torí ẹ̀ náà ni mo ṣe sọ fún ẹ, kó má lọ sílé Chief Atọ́bàbà lọ́jọ́ yẹn. Torí ọ̀rọ̀ yìí náà ni mo ṣe fẹ́ para mi. Àmọ́ ní báyìí Débáyọ̀, mo ti ṣetán láti lọ sọ fún àwọn ọlọ́pàá ẹ̀ wípé èmi gangan ni mo pa Chief Atọ́bàbà, kó lè fìwọ́ sílẹ̀ kó máa lọ láyọ̀ àtàlàáfíà. Ìyà yìí pọ̀.
Pẹ̀lú mi jọ, má sọ fọlọ́pàá kankan. Má dẹ̀ bẹ́ẹ̀ dá àlàyé kan sàn kankan. Jẹ́ ká gba kádàrá kó lè rojú ráyè tọ́jú ọmọ mi.
Báyọ̀ ló.
Jẹ́jẹ́ ìyá yìí.
Jẹ́ kí n lọ jẹ́wọ́ fún wọn, jẹ́ kí n lọ sọ fún wọn.
Ó dẹ̀ wo lọ láìpẹ́ tí mo ní sí ẹ.
Sùúrù ló gbà bọ́rọ̀ kan bá wà tó dùn ní dẹnu. Sùúrù ló gbà ọ̀rọ̀ tó gbomi jẹ́ lójú ẹni. Fọwọ́ lẹ́rán fìjà fọlọ́run jà fẹ́lẹ́dùwà tó ń gbogbo yẹ. Bọ́wọ́ ti kú àdá kì í bèrè ikú tó pa bàbá